Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti bá. Kápolówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. A ti máa sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí àfikún, kò dẹ̀ sí àyíkúrò ńbẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé ká ṣe bẹ̀bẹ̀, ká fi ìròyìn àsìkò, ká fi gbé àwọn nǹkan tó ń lọ jáde, ẹ ti mọ̀ pé òdu ni wá lè ṣe QH Radio, a kì í ṣe àìmọ̀ lóko. A kí yín lọ́tún, a kí yín lósì, a kí yín pé ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú àdúró tì wá, ẹ kú ìfẹ́ wa o. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ pé Àdùfẹ́ Akéwì ló máa kọ́kọ́ fi ewì wọlé lórí ètò yìí. Tí Àdùfẹ́ Akéwì bá ti fi ewì kí wa káàbọ̀ tán, á wà tẹ̀wájú lórí ètò. Àmọ́ kí ni nǹkan tá a gbé wá? Àwọn kókó ọ̀rọ̀ míì tó wà nídìí ọ̀rọ̀ ìyá Mohbad, látàrí pé kò ń ṣe pé ẹnìkan ló sọ̀rọ̀ ìyá Mohbad báyìí fún ẹnìkankan. Ìyá Mohbad fúnra wọn ni wọ́n jáde tí wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Wọ́n ní bàbá Mohbad kọ́ làwọn bí Mohbad fún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, má jẹ́ ká dí Àdùfẹ́ Akéwì lọ́wọ́. Ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì kéwì fún wa lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ká fi wọlé sórí ètò. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé kókó ohun tó fa ewì tí Àdùfẹ́ Akéwì ké náà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa, bóyá ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, ọjọ́ ìbí ọmọ yín ni o, àbí ọjọ́ ìbí ọkọ yín, àbí ọjọ́ ìbí ìyàwó yín, àbí ti bàbá tàbí ti màmá yín, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì láti bá yín fi ewì kí ọlọ́jọ́ ìbí dáadáa. Tẹ́ bá ní ẹnikẹ́ni tó fẹ́ ṣe birthday, tẹ́ ẹ dẹ̀ kọ́ bá yín fi ewì, kọ́ bá yín fi kí oríkì onítọ̀hún dáadáa. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti patronize Àdùfẹ́ Akéwì. Tí ẹ̀yin náà bá wá rí i pé ọmọ yín ó fẹ́ ṣọjọ́ ìbí, àbí ìyàwó yín fẹ́ ṣọjọ́ ìbí, àbí ọkọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí, àbí bàbá tàbí màmá yín, aṣọ débi pé tá a bá ní bàbá àti màmá gan tí wọ́n ti kú tẹ́ fẹ́ ṣe ìrántí wọn, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì láti bá yín fi ewì tó jẹ́ òríjínà ojúlówó láti bá yín fi kí oríkì ọlọ́jọ́ ìbí. Ọjọ́ ìbí ṣe kókó, ó ṣe pàtàkì. Àwọn nǹkan tí Àdùfẹ́ Akéwì wà fún nìyẹn, láti bá yín fi àwọn ojúlówó oríkì kí ọmọ, aya, ọkọ, bàbá tàbí màmá tó ń ṣe birthday. Ó yá, Àdùfẹ́ Akéwì, ká máa lọ.
Ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni, ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ rẹ ni, ọ̀nà àṣì ọ̀nà àlà, ojúmọ́ rẹ ni. Ẹkú lọ́sọ̀rọ̀ là ń kálẹ̀ o, ẹ̀ka àbọ̀ sọ̀hún là ń kẹ́rọ̀ ọ̀nà o, ẹkú iṣẹ́ sọ̀hún là ń kárọ̀ oko. Gbogbo ẹ̀yin olólùfẹ́ kí wọ́n ṣojú pátápátá o, gbogbo yín la kí pakú lé bẹ̀yìn náà tí kí wàá káàbọ̀ sórí ètò wa, ètò yín, Current Affairs gorí igbá o.
Ọ̀yọ́ ló ní kárí nǹkan sọ́pá, Ọ̀yọ́ ló ní kárí kiri ó máa yẹni nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ọmọ àgbàrá ti bá níjà sí gbòde bàbá ẹni ńláwọ́ ẹni ni Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Adéyẹmí Àtàndá Aláàfin Ọ̀yọ́ ànájà. Mo ṣe kábíyèsí fọ̀bà Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ bá máa gbọ́ yòókù, ó tún dájọ́ mi ọjọ́ rẹ̀.
Ọjọ́ rẹ̀.
Àbí bẹ́ẹ̀ bá fẹ́ ṣọjọ́ ìbí, ẹ dákun, ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ QH Radio.
Yeah, don't touch anything.
Bàbá wọn ní tani kẹwì adùn sí ilé tí o mẹ́mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olóríire ọmọ QH International Radio Ṣàǹtà.
QH Radio International, kí ni ìyẹn gẹ́gẹ́ máa wọnú ara wọn? QH Radio International Shanta, QH International Radio. Orin yẹn ti wọ́ bẹ́ẹ̀ yẹn. Tẹ́wá ní QH International Radio Shanta, ó wọ́ QH Radio International Radio ló máa wá before international. Tó ẹ ti gbọ́ bá dùn fi àkéwì ṣe èké fún yín, ẹ dẹ̀ ti rí bó ṣe rí, ẹ ti rí bó ṣe lọ. Now, ẹ jẹ́ kí á tẹ̀ wájú lórí ètò yìí gẹ́gẹ́ bí a ṣe kọ ìwé ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ fún pé ọ̀rọ̀ ìyá Mohbad òun nìkan tó tún trend nígboro ayé báyìí, òun nìkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ń sọ lọ́wọ́ káàkiri gbogbo ibikíbi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé ìyá Mohbad, kí ló dé? Instead kẹ́ẹ̀dẹ̀ sọ̀rọ̀ yẹn sórí social media, kí ló dé tẹ́ ẹ̀ pè wá? Instead kẹ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn sí social media, kí ló dé tẹ́ ẹ̀ fi lọ àwọn èèyàn? Ṣé wọ́n ní kẹ́ ẹ sọ ní abẹ́ sọ fúnra yín? Oríṣiríṣi ọ̀rọ̀ òun ni àwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ mọ̀ pé a máa sọ fún pé iléeṣẹ́ Kiblatain, kò sí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ kọjá wípé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣe umura tàbí hajj. Ṣùgbọ́n eléyìí tó wà nílẹ̀, tó wà lójú ọpọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe sọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj lọ́dún 2024, mo sọ fún yín pé kò ju nǹkan bí ọ̀sẹ̀ kan péré lọ mọ́ tí ó máa fi close. Kò ju nǹkan bí ọ̀sẹ̀ kan péré lọ mọ́ tó fi máa close báyìí. Ẹ̀yin náà pè wọ́n léṣe Kiblatain kẹ́ bí wọ́n léèrè nípa àwọn packages wọn. Ṣùgbọ́n tí mo mọ̀ tó dá mi lójú ni pé tested and trusted ni wọ́n, torí pé mo ti tẹ̀lé wọn lọ sí Saudi ọ̀hún lẹ́nu ọjọ́ 3 yìí, tí mo dẹ̀ rí bí wọ́n ṣe ń máa ń tọ́jú àwọn alálàájì. Gbogbo nǹkan tó bá jẹ mọ́ wàhálà, wọn kì í jẹ́, wọn kì í fẹ́ káwọn tó tẹ̀lé wọn lọ, wọn kì í fẹ́ kán experience rárá. Nítorí náà, ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí àjẹ́ ọdún 2024, ẹ má lọ kó fáwọn iléeṣẹ́ alálàájì kan tó kàn máa gbowó lọ́wọ́ yín tí wọ́n máa sá káàkiri o. Ẹ pè wọ́n iléeṣẹ́ Kiblatain kí wọ́n gbé yín débẹ̀ tán yányán. Gbogbo àwọn ibi tí ẹ lérò pé wọ́n lè gbé yín dé, gbogbo ẹ̀ gangan náà máa gbé yín dé. Gbogbo àyè tó yẹ kẹ́ ẹ dé ní Saudi, gbogbo ẹ̀ ni wọ́n máa gbé yín dé. Tẹ́yìn gan dẹ̀ máa rí pé wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Kiblatain, ẹ jẹ́ àgbọ̀ polówó nǹkan tó di pé a máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀ nípa àtìlẹ́sẹ̀ Kiblatain. Ẹ wá jẹ́ kí á tẹ̀síwájú lórí ètò yìí kí a máa Gbà yín lásìkò tó pọ̀ jù, ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pè wọ́n sìn ìpè àjẹ ọdún 2024, ẹbí wọ́n lè rí iye tó bá dé àti package bẹ́ẹ̀ ṣe máa sanwó, payment plan yín, kẹjẹ kan mọ̀. +1 780 680 2184. Ẹ má ti pè wá ìjọ. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn ní iléeṣẹ́ Kiblatai, kẹ́ ẹ pè wọ́n. Now, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí Ayébọ̀bọ̀ kọ́kọ́ kí yín náà. Táyébọ̀bọ̀ bá ti kí yín tán, ká gbéra tán, ká wọlé sórí ètò. Ó yá, ẹ kú kalẹ̀.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ tàbí ẹ̀ náà ní ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dé. A kú ojúmọ́ ọjọ́ tó ní ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun yóò mọ̀ dé bá gbogbo aláṣẹ ìdùnnú àrẹ. Kí gbogbo àwọn ẹbí wa pátápátá, pàápàá jùlọ gbogbo QH family tí wọ́n ń gbọ́ wa ní gbogbo ìgbà àti pẹ̀lú ìfẹ́ tí a fi ń bára wa tó pọ̀ ojú òní tí gbogbo wa tó ti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global Káyé Mighty.
Ẹ jẹ́ kí rédíò yẹn kẹ́ gbóhùn sí. Now, bí yóò ṣe jẹ́ òun náà lè ti gbọ́ tí Ayébọ̀bọ̀ ti kí yín yẹn. Ọ̀rọ̀ ìyá Mohbad tí ó ń lọ lórí social media lásìkò yìí, kí ni nǹkan tẹ́rù pa fẹ́ ṣe sí o? Because oríṣiríṣi àwọn ọ̀rọ̀ là ń gbọ́. Àwọn kan ní etí ìyá Mohbad tán fi ju voice note ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wọn bá má ti ṣe bẹ́ẹ̀, pé nítorí ẹ̀ kan ṣe gangan ni pé kán pe àwọn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n nínú oníròyìn kan bá wọn dá sọ̀rọ̀ náà. Wọ́n nítorí bí ìyá Mohbad ṣe ju ọ̀rọ̀ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, wọ́n ló yẹ kí ìyá Mohbad gan mọ̀ pé bí ìgbà táwọn kan tún fẹ́ ìdí ara wọn síta ni. Ayébọ̀bọ̀ de àwọn point mẹ́ta kan ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Alákọ̀ọ́kọ́ ni pé ìyá Mohbad bínú sí àwọn tí ó fi ẹ̀sùn kàn wọ́n jò ní wípé wọ́n ń ṣèṣekúṣe nílé bàbá Mohbad, òun nìkan tó gbé wọn kúrò. Ìgbà tí bàbá Mohbad fẹ̀sùn kàn wọ́n, tí àwọn fámìlì bàbá Mohbad náà jáde tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé ìyá Mohbad ń ṣèṣekúṣe ni wọ́n fi kúrò. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, bàbá Mohbad sọ bẹ́ẹ̀ àtàwọn ẹbí bàbá Mohbad. Ìyá Mohbad bínú gan pé kẹ́nikẹ́ni má pa irọ́ mọ́ àwọn, wípé kí Olúwa gbógun ti àwọn tó ń gbógun ti àwọn, kó dẹ̀ fìjà fáwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ bá wọn jà. Ní tí wọ́n try láti ṣe ń bẹ̀ yẹn ni pé ìyá Mohbad ti clear ara wọn wípé àwọn ò ṣe ìranù nígbà tán wà nílé bàbá Mohbad. Wọ́n nígbà tán ti fẹ́ bàbá Mohbad, àwọn wà faithful débi pé àwọn ò rìnrìn kò rìn rí. Ṣùgbọ́n bó ṣe wá tẹnu wọn jáde ń sìn pé bàbá Mohbad kọ́ ló ní Mohbad, bàbá Mohbad kọ́ ló ní Mohbad yẹn, ìyẹn gangan wà ní problem tó wà ń bẹ̀ ń sìn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí.
So ẹ̀yin olólùfẹ́, bí a ṣe ń bá ọ̀rọ̀ yẹn bọ̀, òun ni wípé àwọn èèyàn àwọn tí ó jẹ́ àwọn olólùfẹ́ wa, wọ́n ti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó pọ̀, wọ́n ti sọ ọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n a lè má ṣàlàyé láti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ yẹn. Òun ni
Àti the point kìíní mo
ẹ ti di point kìíní mú. Point ẹlẹ́ẹ̀kejì, alákọ̀ọ́kọ́ ni pé ìyá Mohbad pẹ̀lú pé wọ́n sọ pé bàbá Mohbad kọ́ ni àwọn bí Mohbad fún, kí ni wọ́n fẹ́ káwọn èèyàn dì Mohbad? Ṣé ẹ̀bùn wọ́n ti fẹ̀sùn kàn wọ́n rí pé wọ́n lọ ń sùn ní yàrá ọkùnrin kan, wípé yẹn ló lé wọn kúrò lọ́dọ̀ bàbá Mohbad? Ìyá Mohbad dẹ̀ bínú, wọ́n ní kò sí nǹkan tí Ẹ dákẹ́ ní yẹn dúró torí copyright orin yẹn wà wọnú tá à ń ṣe, ẹ silent ẹ̀. So wọ́n ṣàfẹ̀sùn kàn wọ́n, wọ́n láwọn ò ṣe bẹ́ẹ̀, páwọn òrìrìn kùnrin rí. Àwọn èèyàn wá ń béèrè pé ṣé wọ́n gbàgbé pé ọ̀rọ̀ táwọn sọ yìí, ojú wo náà fẹ́ káwọn èèyàn fi wo àwọn? Àbí nígbà téèyàn bá sọ pé bàbá Mohbad kọ́ làwọn bí Mohbad fún, ṣé bọ́kùnrin kan ni wọ́n lọ sùn tì tí wọ́n fi lóyún Mohbad? Wọ́n dẹ̀ láwọn òrìrìn kùnrin rí náà sọ fáwọn èèyàn. Ojú wo náà fẹ́ káwọn èèyàn wá fi wo àwọn? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹnu ara wọn náà fi sọ́rí nígbà kan wípé ìgbà tán bí àkọ́bí tí wòlíì kan wá tó jẹ́gbọ́n bàbá Mohbad, wọ́n ní wòlíì yẹn sọ pé oyún kan ń bọ̀ tí àwọn ní káwọn máa ṣe àbítàn tiẹ̀ máa ní ni pé wọ́n ní káwọn máa ṣe ò torí pé ọmọ ológo ni. Ọ̀rọ̀ tí wọ́n sọ́njọ́ náà lọ́hùn, sóyún tí wọ́n níyẹn tó jóyún Mohbad, ṣé bòmíì ni wọ́n ti rí ni? Wọ́n dẹ̀ fẹ̀sùn kàn wọ́n jò ní pé wọ́n rìnrìn kùnrin lé bàbá Mohbad, ṣùgbọ́n wọ́n láwọn ò rìn. Ẹnu ara wọn náà fi wá sọ jáde ń sìn pé bàbá Mohbad kọ́ ni àwọn bí Mohbad fún. Nígbà tí òun bá ti wá ṣe báwọn náà bí fún, ṣe bọ́kùnrin kan ni wọ́n lọ sùn tíbẹ̀ yẹn? Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ṣe baba ńlá èpè fún bàbá Mohbad àti ìdílé ẹ̀. Àwọn èèyàn wá ń béèrè pé ǹjẹ́ bí wọ́n ṣe ṣépè fún bàbá Mohbad àti gbogbo ìdílé bàbá Mohbad tí wọ́n pè wọ́n lóríṣiríṣi àwọn orúkọ wọ́n ní, ǹjẹ́ ó bójúmu tó bí? Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé gbogbo bí bàbá Mohbad ṣe ń ro ẹjọ́ káàkiri, bàbá Mohbad ní nǹkan tó ṣẹlẹ̀ làwọn ń rò ń tà wọn, wọ́n láwọn ò dẹ̀ ní lọ́kàn láti bá ìyá Mohbad jà, ṣùgbọ́n àwọn ń béèrè justice, ikú wo ló pa ọmọ àwọn. Àwọn dẹ̀ ń béèrè pé ọmọ tí àwọn fẹ́ ṣe DNA, àwọn fẹ́ ṣe DNA rẹ̀ láti kàn mọ àmọ̀dájú lórí ọmọ yẹn káwọn lè mọ̀ pé ṣé àwọn làwọn ní lóòótọ́. Wọ́n ní níta àwọn ò deny Liam, ṣùgbọ́n àwọn fẹ́ sure pé ṣé ọmọ àwọn ni. Kò jẹ́ bí àwọn oríṣiríṣi àwọn nǹkan tí bàbá Mohbad claim, ṣùgbọ́n ìyá Mohbad ni wọ́n bínú tán yányán báyìí. Lórí ìbínú tí ìyá Mohbad wá bí, àwọn abala tí a máa tọwọ́ bọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan nìyẹn. Ká mú látọwọ́ ìbẹ̀rẹ̀.
Ẹ ṣe olóòtú, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n ti ń gbọ́ wa pé a kú àsìkò yìí. Olóòtú, ibi tó tẹ́ kí n bẹ̀rẹ̀ omi kọ́ ni màá ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n látàrí pé wọ́n ní ilé tá a bá ti jáde, ó yẹ kó mọ̀ hàn lára ẹni. Ṣùgbọ́n tí bá ṣe pé ilé tá a ti jáde pé torí ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ ni ni ọ̀rọ̀ burúkú ló yẹ kí n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ sí àmọ́ àní ṣe bẹ́ẹ̀ látàrí pé àwa náà níyà, so kò ní dá inú àwọn ọmọ tí wọ́n tó máa ń bú iye èèyàn, inú tó nù ní dùn pé wọ́n ń bú ìyá o, ṣùgbọ́n àlàyé lájọ ṣe fún
ara wa. Ok, ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook o, ẹ̀yin tẹ́ bá lórí Facebook, ẹ máa share.
Ní alákọ̀ọ́kọ́ olóòtú, ìyá Mohbad ní pé wọ́n fi ẹ̀sùn kan àwọn ní pé àwọn ń ṣe àṣemáṣe nígbà táwọn wà ní bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn ò dẹ̀ ṣe, wọ́n lọ́nà ń rí àwọn, wọ́n lọ́nà tó fún wọn ní Mohbad bí wọ́n ló rà wọ́n.
Kò sẹ́ni tọ́lọ́hún ò rí. Àwọn ajínigbé agbénipa gánà ìjà tó máa mú wa lọ́lọ́run rí àwọn, kò sẹ́ni tí Ọlọ́run ò rí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo voice note tí ó jáde, pàápàá jùlọ àwọn ìtẹ́ play ní People's Opinion lánàá, tí a bá gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn olóòtú, ó dàbí pé kí n máa fi ẹ̀sùn kàn yín, kí n tún máa fi ẹ̀sùn kan ra mi padà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ rí. Nígbà tí ẹni pé wọ́n fi ẹ̀sùn kàn yín pé látàrí pé àṣemáṣe kò ṣe àṣemáṣe nígbà tẹ́ wà ní bàbá Mohbad, ẹ wá wo ọ̀rọ̀ tí àgbàlagbà ara yín, abiyamọ ara yín tẹ́ wá sọ jáde lẹ́nu pé Mohbad kìí ṣe
bàbá Mohbad ni. Wọ́n sọ débi pé kán bí wọ́n ní kán bí Jòsí.
Ẹ sọ débi pé Oyún tẹ́ ẹ ní.
Wọ́n ní kán béèrè lọ bàbá Mohbad pé
ṣòro bóyá pé oyún Mohbad pé òun ló ń ní fún.
Kódà wọ́n bí wọ́n léèrè pé kán bí wọ́n pé oyún mélòó lóṣù yẹn lóyún yẹn wà kán tó rí oyún lára àwọn.
Àwọn òsì ẹ̀ láti béèrè gbogbo èèyàn lóòtú.
Ànídà ti béèrè.
Obìnrin tó bá jáde láti máa sọ wípé ṣòro bóyá oyún tí mo ní wípé òun ni
ó lóyún ni.
Ìyẹn gan ti kọ́kọ́ farahàn pé oníṣekúṣe ni obìnrin náà. Nígbà tí Mohbad kọ́kọ́, kí Mohbad tó kú, Nígbà tó gun Mohbad dé kàtí aṣọ pé ẹ̀yin àti Mohbad ẹ̀jọ́, ẹ̀yin àti bàbá Mohbad ẹ̀jọ́ sípò mọ́.
Ẹ mú bá ròyìn, ẹ mú bá ròyìn, ìkíní kan bẹ tẹ máa kọ́ lẹ̀ sí irọ́.
Ẹ̀jọ́ sípò.
Nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ kọ sílẹ̀ tí mo ṣe fi ṣọwọ́ sí mísìnà máa ṣe sọ fún yín. Wọ́n ní ká fi kún ọ̀rọ̀ wa pé nígbà tí ìyá Mohbad sọ pé bàbá Mohbad kọ́ ni àwọn bí Mohbad fún, wọ́n ní ká bá wọn béèrè pé àdúrà ńkọ́, ṣé bàbá Mohbad ló ní? Wọ́n ní ká dẹ̀ béèrè pé àkọ́bí ńkọ́, ṣé bàbá Mohbad ló ní? Torí àwọn Yorùbá máa sọ pé obìnrin ló mẹ́tò bímọ. Àwọn nǹkan tí mò ń sọ yìí kò ń ṣèmi ni mò ń béèrè o, àwọn tó wà lórí ìlà ni wọ́n ń fún mi ní message underground. Number two nìyẹn. Number three, wọ́n ní nígbà tí wọ́n ní bàbá Mohbad kọ́ ló ní Mohbad, wọ́n ní kí ló wá dé 10 years I no see mommy tí Mohbad kọ nínú orin ọdún 15 years ní bàbá Mohbad pè é. Wọ́n ní kí ló wá dé tí wọ́n fi kó ọmọ ọlọ́mọ sí ọ̀dọ̀ bàbá Mohbad pé kí bàbá Mohbad máa mójútó ọmọ ọlọ́mọ?
Kí ló dé tí Mohbad kò fi kọrin pé kíyà òun wá bàbá òun fún un?
Àbí Mohbad náà mọ̀ pé àbí wọ́n sọ fún ni?
10 years àná sí mọ́mí, ó yẹ kó kọ́ mọ́ ní pé "Ah, mi ò rí ìyá òun ò fi bàbá tó bí òun hàn òun." Nígbà tí Mohbad kú, kí ló dé tí ìyá Mohbad ò jáde pé ọmọ yìí o, bàbá Mohbad kọ́ ló bí?
Ẹ má wulẹ̀ jẹ́ á lọ jìnnà lórí ọ̀rọ̀ autopsy o.
Mo fẹ́ di ọ̀rọ̀ kan múnú ọ̀rọ̀ nínú prógrámù tẹ̀ ṣe ní àná.
Ní People's Opinion.
Bẹ́ẹ̀.
Ok.
Nígbà tí ó sọ wípé bàbá Mohbad kọ́ ló bí ọmọ, mo wá di ọ̀rọ̀ kan múnú ọ̀rọ̀ tẹ́ sọ́n bẹ́ẹ̀ pé ṣé kìí ṣe pé òun gan ló ń rojọ́ fún Wùmí tó fi dé Wùmí láti máa bí bàbá Mohbad pé kóun tó lè ṣe DNA?
Nínú ọ̀rọ̀ tí Wùmí sọ nìyẹn wípé kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe test tara wọn àti Mohbad náà kán wà fẹ́rí ṣọ̀gbọ́n lọ bí Mohbad. Àwọn èèyàn dẹ̀ sọ lórí ètò gbà yẹn pé ṣé kìí ṣe pé Wùmí ń gbọ́rọ̀ kan ṣá?
Gbọ́rọ̀ kan ṣá. So nínú ọ̀rọ̀ àná ló ti wá, ó ti farahàn pé Mohbad ó stick so low látàrí àtẹnujẹ.
ibi tọ́rọ̀ ti wá rèé.
Ṣé ẹni tẹ́ bá wo gbogbo information náà yẹn, Alhaji, ó ti ṣó pé Wùmí capitalize lórí pé ìyá Mohbad ọmọ oko ni wọ́n, wọn kì í ṣe ọmọ ìgboro. Ọmọ oko ni wọ́n, kì í ṣe tó lajú tójú ẹ̀ là tó wake up. So Wùmí, ọmọ ìgboro ni Wùmí. Ó ti capitalize lórí wọn pé owó ni wọ́n need. Owó ni wọ́n need. Kí n tó máa bọ̀rọ̀ mi lọ, gbogbo nǹkan tí a Mohbad sọ, zero ni o.
Zero ni tí wọ́n sọ.
Zero ni o.
Ìyá Mohbad má serious.
Olóòtú, zero ló bá dé, nítorí pé iṣẹ́ tí wọ́n rán wọn náà ń jẹ́ pé ṣé bí tẹ́ bá jáde nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ pé obìnrin ló mẹ́rin tó ń bímọ fún. Nígbà tí ẹ̀yin náà bá jáde, tẹ́ bá claim pé Mohbad bàbá yìí kọ́ ló ń bí fún, ṣèbí wọ́n dẹ̀ sọ pé bàbá ebe yìí kọ́ lẹ lọ́mọ, obìnrin tí lẹ́yìn kọ́ lẹ lọ́mọ.
Ẹ já mi níbi ọ̀rọ̀ autopsy.
Ẹja wọn Kó lọ gbọ́ ọmọ, kó lọ sin ọmọ ẹ̀. Level tó fẹ́ fi operate ní wọn dẹ̀ mọ́ pé àwọn èèyàn ti gbọ́n ju báyẹn lọ.
Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share ẹ̀.
Ó dà pé kí n máa accuse yín lọ́rọ̀ kan, kí n tẹ̀ tó máa fi ẹ̀sùn kanra mi.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń lọ síwájú, ẹ tó fi ń lọ mọ́ra yín lẹ́sẹ̀ padà.
Ẹni pé bàbá Mohbad kọ́ ló ní ọmọ, ok, fine, àti gbà pé àwọn kọ́ ló ní
Ẹ jẹ́ ká agree pa àwọn kọ́ ló ní. Ok.
Látìgbà tí wọ́n ti bí ẹpẹ ti bí ọmọ ẹ̀, kí lẹ̀ ń wò tẹ́ ẹ̀ sọ?
Ṣé bàbá tó lọ́mọ ò béèrè ẹ̀ ni?
Àtìgbà tẹ́ ẹ̀ bàbá Mohbad ti jà, tẹ́ ẹ̀ jọ gbé pọ̀ mọ́, ẹ ti lọ ń gbé pẹ̀lú ọkùnrin míì.
Kódà gan wọn náà ti kó àwọn ọmọ yẹn lọ tẹ́lẹ̀, wọ́n ti kọ́ Kí bàbá Mohbad tó wá gbà á.
káwọn ọmọ yẹn lọ tẹ́lẹ̀ o. Gba ọmọ ẹ̀, kí ló tó sọ́ngbà yẹn pé ìwọ kọ́ ló lọ́mọ, wùlẹ̀ gba ọmọ ẹni bàbá ẹ̀ ló lọ́mọ ìyẹn bẹ́ẹ̀. Ẹ ti kó lè bàbá Mohbad, ẹ̀ jọ pé pọ̀ mọ́, àwọn náà ti níyàwó mi. Kí ló dé tẹ́ ẹ̀ sọ láti gbà yẹn pé Mohbad bàbá ẹ̀ kọ́ lélẹ́yìí o?
Ẹ tún bá ròyìn, ẹ tún bá ròyìn, ẹ tún bá ròyìn. Ìyá Mohbad fi kinní kan kún ọ̀rọ̀. Wọ́n ní lára àwọn nǹkan tó ń dùn àwọn, wọ́n ní bàbá Mohbad pe àwọn ní ìyàwó oníyàwó nílé ẹjọ́, wípé wọ́n sọ pé ìyàwó oníyàwó làwọn.
Bẹ́ẹ̀.
Ẹ sì fọ́nrán rẹ̀ ọ̀yà.
Mo mọ̀ ọ̀bọ̀ bẹ́ẹ̀ torí ibi ọ̀tẹ́ sọ wípé bàbá Mohbad nínú gbogbo ọ̀rọ̀ wọn, àwọn ò fi jà bá ìyá Mohbad jà, justice ọmọ làwọn ń fẹ́.
Wọ́n ní for now, nǹkan méjì làwọn ń béèrè: autopsy and DNA.
Làwọn ń fẹ́. So gbogbo tó bá fi mú ìyá Mohbad jáde lánàá, ìyá Mohbad ti rí pé àwọn ti ń tẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, nítorí pé ẹsẹ̀ tí wọ́n gbé, wọ́n ti ṣe ẹsẹ̀ gbé láti bẹ̀rẹ̀. Àwọn tó wà lẹ́yìn wọn, àwọn Ìyábọ̀ Òjó, ìyá Wùmíwùmí tí wọ́n dúró tí wọ́n gbágbágbá, Omi ti ń tán lẹ́yìn ẹja wọn láriwo tí ìyá Mohbad ń pa jáde. Wọ́n ní pé gbogbo tí bàbá Mohbad lọ nísìnyí pé àwọn strong media station ló lè tó lè gba bàbá Mohbad lẹ̀ níbi tó ń lọ. Bàbá ìyá Mohbad kò ní kankan láti lose o. Àtìgbà tí Mohbad, ìgbà Mohbad ti kú, àwọn onídìí kankan ní pé yẹn ń lose. Wọn ní feelings kọ́ ọmọ kú o. Ẹni tó bá lè fi ọmọ ńlẹ̀ fún over 10 years, tó dẹ̀ wà pẹ̀lú ọkùnrin míì tó ti bẹ̀rẹ̀ life míì, tó wọn bá wá kú, irú feelings wo ló fẹ́ ní nípa ọmọ yẹn? Kó jẹyà nípa ọmọ yẹn.
10 years.
So irú bàbá yẹn ló ní feelings nípa ọmọ kú, ìyá Mohbad ò ní o. Làwọn Wùmí ṣe ń ráyè operate látàrí ìyá Wùmí ipe ṣé bí nílẹ̀ Yorùbá wọ́n ní obìnrin ló mẹ́tò ń bímọ fún.
So
jáde tán ní social media, kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ wílì bàbá Mohbad pé òun kọ́ ló lọ́mọ.
But ibi tí
Mo wá lẹ́ẹ̀kì béèrè tẹ́ríkà béèrè pé báwo ni àdúrà àti àwọn ẹ̀gbẹ́ ẹ̀?
ibi tọ́rọ̀ yẹn Ẹ àwọn ìlú tẹ̀ message ránṣẹ́, wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, irú nǹkan tẹ́ ẹ sọ ni wọ́n sọ. Wọ́n ní ká ọlọ́kìtà bá ti agree pé kò ṣe àwọn náà bí Mohbad fún, ok, agreed. Wọ́n ládùúrà ńkọ́, ẹ̀gbọ́n Mohbad ńkọ́? Now ìyá Mohbad wá fi kinní kan sí inú ọ̀rọ̀ wọn. Wọ́n ní Mohbad, wọ́n ló di 10 years ní òfin rí àwọn. Wọ́n ní ṣé a mọ nǹkan tó ju Mohbad rí nílé bàbá Mohbad ni?
Òun náà ni mo sọ ṣẹ́ rí.
Làwọn ìwà béèrè pé ńgbà tí Ńgbà tó mọ ò irọ́, ńgbà tó mọ ò rí yín fún 10 years.
Kó máa lo ata. Kó máa gbàrú.
Wọ́n nígbà tó mọ ò rí yín fún 10 years, kí ló dé tẹ́ ẹ fọmọ ọlọ́mọ sọ́dọ̀ ẹni tí ò ṣòun lẹ́bí fún?
Bí fún.
Bàbá kan wá pè mí, wọ́n ní kí n máa wo obìnrin yìí o, ó kàn fẹ́ fi èbó pera ẹ̀ lólè ni o. Ní tó sọ yìí, ó fẹ́ fi defend nǹkan kan, kò mọ̀ pé ó máa fi kó bá nǹkan tó pọ̀ lára òun. Torí béèrè tí wọ́n máa béèrè ni pé ṣé kí bàbá Mohbad ṣírò owó tó ti ná lórí Mohbad látìgbà tó ti fi.
Àlàyé kí bàbá Mohbad má tiẹ̀ ṣí.
Kọ́mọ̀ sí.
Kí bàbá Mohbad má sọ̀rọ̀. Track Mohbad lásán, "Daddy, I'm sorry" yẹn, ó ti sọ gbogbo everything nípa ìyá Mohbad àti bàbá Mohbad.
Kọ́mọ̀ wulẹ̀ ṣe nǹkan kan.
Ìyá Mohbad sọ pé ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad gbogbo 10 years tó ń fi sílẹ̀?
Wọ́n níbo náà lọ ní 10 years yẹn tí wọ́n fi gbé ọmọ fọlọ́mọ?
Ìyá jẹ Mohbad ipe gbogbo nǹkan burúkú ṣẹlẹ̀ sí Mohbad ti máa sọ mọ́ orin. Tó bá jẹ́ kí bàbá Mohbad wà ungrateful sí Mohbad nílé ayé ẹ̀, Mohbad ti máa fi kọrin. Kì í ṣàṣe pé bàbá Mohbad ló kọ́ Mohbad pé lọ́ọ́ kọrin báyìí jáde. Bàbá Mohbad tó ń wọ studio tó ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbà tó studio.
So kí ló mú Mohbad fi jáde tó fi kọrin pé "Daddy, I am sorry"? Bóyá sọ pé Mohbad ti fi gbogbo ẹ̀, ó ti fi sọ nínú orin.
Ó tún sọ débi wípé
Ọmọ tó lè gbọ́ sọ pé òun ò rí yàrá fún 10 years.
In fact, ọ̀rọ̀ yẹn kò yẹ kó sọ sínú orin. Ó tún wà fọ́ tọwọ́ ẹ̀ kó bòye láṣìírí.
Kò yẹ kó sọ sínú orin. Bẹ́ẹ̀ ni, nígbà tí lè sọ sínú orin, olóòtú, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Mohbad ò rí ìyá ẹ̀bí, kò rí bí abiyamọ mọ́, ṣùgbọ́n kò fẹ́ ti ara ìyá ẹ̀ ṣe Ọlọ́run.
Now
Mohbad ti ó ń sin Ọlọ́run látara ìyá ẹ̀ ni, kò fẹ́ ti àti ara ìyá ẹ̀ ṣe Ọlọ́run.
Now ẹnìkan wá sọ̀rọ̀ kan sìn, wọ́n ní àwọn support ọ̀rọ̀ tẹ̀ sọ. Wọ́n ní ìyá Mohbad kan fẹ́ fi ọwọ́ ara ẹ̀ tí ara ẹ̀ wọnú kòtò báyìí.
Ó ti fi ọwọ́ rẹ̀ tí lọ́wọ́ nù kòtò ní.
Wọ́n ní bí nǹkan táyé bọ̀bọ̀ sọ wípé Wọ́n ní bí nǹkan táyé bọ̀bọ̀ sọ wípé káàgìrì pé bàbá Mohbad kan ló bí.
Because one.
Ok, wọ́n ní tó máa wá tẹ́ wa lọ́rùn sìn tá a fi máa believe nǹkan tí wọ́n sọ. Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá ẹ̀yà Mohbad pé kán produce bàbá Mohbad fún public nísìnyí.
Bàbá Mohbad Nísìn fún wa. Olóòtú, Á mọ̀rọ̀ débẹ̀.
Ṣé ẹ̀ ń bọ̀? Ẹ mọ̀ ọ́ ni rẹ̀ ọ̀ya.
Torí pé inú mi dùn pé bàbá Mohbad ò tiẹ̀ response ọ̀rọ̀ yìí, wọn à jáde sọ̀rọ̀ yìí yìí pé bóyá àwọn máa debunk àbá àwọn máa sọ̀rọ̀ fúnra wọn. No, bàbá Mohbad ò tiẹ̀ ní láti sọ̀rọ̀. Mo yẹ sọ pé orin Mohbad ti sọ everything, àbí bẹ́ẹ̀ kí Mohbad ti mọ tí ó ṣẹlẹ̀ tó pé òun máa kú àtìlẹ́yìn ikú òun ni. Mohbad ò rí yẹ bí ìyá, tó bá rí yẹ bí abiyamọ ni, kò sí bó ṣe lè jẹ́ olóòtú, ó máa praise yẹ nínú orin yẹn. Bọ́tẹ́ bá gbórin yẹn dáadáa, Mohbad ò praise yẹ.
Ó kàn ní 10 years.
Ó fi jẹ́ ká mọ irú ó fi jẹ́ ká mọ irú ìyá tó ń ní.
I no see mommy.
Ọmọ tó bá lè jáde tó wá sọ pé ọdún 10 mi ò rí ìyá mi, tó wá sọ pé "Daddy, I am sorry," ó ti sọ everything pé bàbá ni Genesis òun títí dé Revelation. So mo yẹ sọ láti rẹ̀ pé gbogbo tí àwọn bá di sọ jáde, zero ni, òfo ló mú jáde. Wọ́n lò láti kọ́ ọmọ àti pé ẹ̀yin lè dìbò kẹ́ sọ pé bàbá Mohbad kọ́ ló ní ọmọ, so kò ní ní power mọ́. Torí wọ́n rí pé one, bàbá Mohbad wà lórí QH Radio, ó wà powerful. Two, wọ́n rí bàbá Mohbad ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n rí pé no, ibi tí bàbá Mohbad ń lọ, wọ́n ti ní full time support Wọ́n ti rí pé bàbá Mohbad, pé brain ẹ̀ ti wà.
Wọ́n rí i pé local and international ó ní support.
Wọ́n ti ń speak out. Wọ́n dẹ̀ ti pé ibi tọ́rọ̀ ń lọ, àṣírí àwọn ti ń tú náà, ṣe wípé káwọn tó padà lọ channel ìyá Mohbad. Ṣé bí ẹ tí ẹ máa gbọ́rọ̀ ìyá Mohbad lánàá, olótù, kì í tó yẹ kí ẹ máa deliberate bọ̀, ọ̀rọ̀ tó yẹ ká máa fi kọ́gbọ́n ni.
Ká máa fi kọ́gbọ́n ni.
Níbo ni Mohbad kú sí?
Ọ̀dọ̀ bàbá mo.
Ibo ni Mohbad kú sí? Ebi inú yàrá kan náà lòun àti Wùmí wà àtàwọn dàrúsà nígbà tí Mohbad tí wọ́n sọ pé ipò dákẹ́, ṣọ́sítù ló dákẹ́ sí. Pẹ̀lú gbogbo tá a ti gbọ́, wọ́n ní Wùmí wà nulẹ̀ nígbà tí wọ́n inject gbogbo ìgbà tó ṣẹlẹ̀. Ìgbà tí bàbá Mohbad dé, wọ́n lábẹ́ staircase náà bókù Mohbad. Ìyá Mohbad wá ń jáde lánàá yìí, wọ́n sọ pé ipe wọn support Wùmí àti Liam ọmọ Mohbad. Kò sẹ́ni tó dínà pé kì í ṣe ọmọ Mohbad bọ̀, ká fi rí àrídájú pọ̀ ọmọ Mohbad ni, ká lọ ṣe DNA test.
Ó tán.
Over 4, 5 1 ṣe DNA test. Ìwọ ìyá Mohbad náà ń jáde lánàá látàrí oúnjẹ tẹ́jà àti àtẹnujẹ, ẹ wá sọ pé Wùmí, wọ́n fìyà jẹ Wùmí. Ìyàwó náà fi ń jẹ Wùmí. Etí wọn ló ń gbọ́ pé Naira Marley sọ wípé owó tóun send sí Mohbad, wípé account ya Wùmí àti àbúrò ya Wùmí ló ń lọ. Ó dẹ̀ jáde lánàá láti máa support Wùmí.
Now Rárá.
Àwọn ò sọ pé Wùmí ló pa Mohbad. Bọ́ ibo ni wọ́n ti gbókùn Mohbad jáde? Ibo ló kú sí?
Now, ibi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí.
Wọ́n ń ju aṣọ funfun sínú pósí Mohbad, wọ́n ń ju àdó sínú pósí Mohbad. Tó bá jẹ́ pé òótọ́ ni abiyamọ pé ya Mohbad ni ọ́, irú ọ̀rọ̀ tó jáde lánàá kọ́ ni ya Mohbad á máa sọ lẹ́nu.
Ok, now, ibi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, mo fẹ́ fún ẹ̀yin yẹn láǹfààní kinní kan. Ṣé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ Wùmí dáadáa, à ń sọ kinní kan lórí ètò yìí pé àwa ò sọ pé Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n à ń fẹ́ kí ìdájọ́ kó ṣiṣẹ́ lórí ẹni tó bá pa Mohbad. Ṣé nǹkan àwọn ò sọ pé Wùmí ló pa? Tí n bá rà àwọn tó ń attack Wùmí pé Wùmí ló pa Mohbad, a máa sọ fún wa pé ká má sọ bẹ́ẹ̀ mọ́. Ilé ẹjọ́ nìkan ló máa sọ fún wa pé Wùmí ló pa Mohbad. But tó wà níbẹ̀ ni pé DNA, Wùmí ló lè ṣe DNA, torí pé lójú ayé Mohbad, Wùmí àti Mohbad náà jọ ń gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Wọ́n dẹ̀ jọ mọ̀ pé Liam ọmọ àwọn ni. Tí ẹbí ọkọ ẹ bá wá béèrè wípé láti rí àrídájú pé ọmọ wa lọmọ yìí o, jẹ́ ká ṣe DNA, mo rò pé kò yẹ kó gbà wọ́n lọ́jọ́ 2 tí wọ́n fi máa ṣe. Now, àìṣe DNA yẹn ló wá jẹ́ kọ́rọ̀ yẹn escalate dé gbogbo level tó dé dúró yẹn. Ṣé wàá máa fẹ́ yẹn láǹfààní kinní kan? Ẹ lè jẹ́ Wùmí supporter, ẹ lè jẹ́ ìyá Mohbad supporter, ẹ lè jẹ́ bàbá Mohbad supporter. A máa ṣí ojú òpó lẹ̀ kó ní kálukú sọ tinú ẹ̀, kára yín ó fúyẹ́.
Olótù.
Ẹ wá gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe o. Mo kàn máa fún yín nọ́mbà yẹn sílẹ̀ kẹ́ save ẹ̀, torí pé WhatsApp nìkan lẹ ti máa get nọ́mbà yẹn: +233 578 482 980. Ayé mo bọ́ àgbọ̀rọ̀ yẹn o. Nọ́mbà yẹn tí n bá ti pè fún kẹ́ save ẹ̀. Tẹ́ bá ti save ẹ̀ tán, orí WhatsApp lẹ ti máa fi bá wa sọ̀rọ̀: +233 578 482 980, +233 578 482 90. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Nọ́mbà yẹn lẹ fi lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ni o. Ayé gbẹ̀ngbẹ̀ yẹn bọ̀rọ̀ kan bọ̀.
Ọ̀rọ̀ tí mo bá bọ̀ lẹ́ẹ̀kan náà ni pé inú mi dùn pé ìyá Mohbad sọ wípé bàbá Mohbad ti sọrí ní kóòtù pé òun kì í ṣe, àwọn ò kì í ṣe ìyàwó.
Àwọn wọn níyàwó níyàwó ni bàbá Mohbad pé àwọn.
Oníyàwó ni wọ́n. Ṣé wọn kì í ṣe ìyàwó oníyàwó ni?
Àwọn làwọn kì í ṣe ìyàwó níyàwó.
Ṣé bí ilé ọkọ kan ni wọ́n wà tó ti bímọ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti bímọ síbẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ń bímọ kiri ní àwọn olọ́kọ ni?
Wọ́n ló dùn àwọn pẹ́pẹ́ àwọn níyàwó níyàwó.
Ẹ wọ́n ẹ̀ ṣe ìyàwó bàbá Mohbad, ṣé wọ́n ẹ̀ ṣe ìyàwó ara wọn? Àwọn ò yà wọn o.
Àwọn wàá yẹ Bọ̀ wọ́n ti yà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣùgbọ́n wọ́n ti yára wọn, wọ́n ẹ̀ ṣe ìyàwó ara wọn.
Ìyá bóyá Mohbad wàá gbà pé àwọn ò ṣe ìyàwó bàbá Mohbad àwọn.
Sórí ẹ má ẹ̀ka tanra wa jẹ, ọ̀rọ̀ yìí ó wà very simple. Ìgbà tí Mohbad ti jáde pé bàbá Mohbad kọ́ ló ní Mohbad, àwa ti gbọ́, àwa ti gbà kí wọ́n produce bàbá Mohbad.
Wọ́n ní ẹni tí ó jẹ́ bàbá ẹ̀ Wọ́n ní kán fàjáde ń sìn kí gbogbo àgbáyé rí i.
tó jẹ́ bàbá Mohbad. So inú àwọn àdúrà ó dún pé.
Ok, bàbá tí Mohbad tiẹ̀ yàtọ̀.
Mohbad tiẹ̀ yàtọ̀.
Wọ́n ní tàbí tó bá dẹ̀ jẹ́ pé ẹni ẹ̀ náà ló tó bá dẹ̀ jẹ́ pé ẹni ẹ̀ náà ló ní gbogbo wọn.
Káwọn mẹ́kì bàbá wọn ni, àbí ó fẹ́ fi bàbá mi náà hàn àwọn. Ìyá Mohbad ń dojú tirẹ̀ lórí social media.
Ọ̀rọ̀ yẹn terrible, ọ̀rọ̀ yẹn terrible. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàsán aláàjì, salamu aleykum.
Ẹ káàsán o, ẹ rà sà.
Salamu aleykum.
Ẹ sàlà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, wàá sàrà.
Kò ń ṣe mọ́ṣáláṣí lẹ wà.
Gbogbo yín aláàjì, kò ṣe mọ́ṣáláṣí àbúrò kí.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ìyá Mohbad, gbogbo ohun tó ń ṣe, ó wà frustrated, ó ti wà. She is being controlled by some external forces. Àwọn forces kan náà ń control, àwọn kan náà wà nínú tó ń control títí machine wọ́n kàn ń tì sí lọ báyìí, lọ báyìí, lọ báyìí, bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣe rí. Kò ń ṣe ìyá. Ìyá Mohbad kì í ṣe ìyá, ṣẹ́ gbọ́. Kò ń ṣe ìyá, she's not acting like a mother, kò ń ṣe ìyá. Ọmọ náà fi ó kàn bò láṣìírí pé kọ́lọ́hún fi kọ́lọ́hún kẹ́.
Ó yé mi.
Salamu alaikum.
Ó yé mi, ó yé mi. Ayé wẹ̀wẹ̀.
Olótù.
Wọ́n ní ìyá Mohbad ò ṣe yà. Ìyẹn ni according to kọ́là tó pè wá sí yìí o.
Ìyá Mohbad ìyá ni. Ìyá oríṣiríṣi.
Ok, ó pọ̀ oríṣiríṣi ni.
Torí àwọn Yorùbá máa ń sọ pé aláwọn àbíamọ, bẹ́ẹ̀ ni aláwọn àbíagbá. A ní ìyá tábà dórí títa máa ráwọn ìyá tó jẹ́ pé wọ́n ní wọ́n lè fi ẹ̀mí wọ́n lẹ̀ fún kì í ṣọmọ tí wọ́n nìkan gan fún ọmọ ọlọ́mọ. Ṣe ìyá Àwọn ìyá tó jẹ́ pé wọ́n bímọ gan, wọ́n mú òjọ, wọ́n sì ń gbélé wọn sá lọ.
Fún ọmọ ọlọ́mọ gan.
Ebi ìyá aláwọn ìyá tó jẹ́ pé wọ́n lo kálẹ̀rọ ọmọ wọn gan Ṣebí ìyá náà làwọn náà.
fúnra wọn. +233 578 482980 lórí WhatsApp nìkan ni o.
ìyá ni. Pápá tiẹ̀ náà, ìyá tó bí ọmọ ní.
+233 578 482980 lórí WhatsApp nìkan ni o.
Ìyá tó yẹ kó jáde kó náà dúró lé pé àwọn wá justice fún ọmọ àwọn. So ìyá ò ṣetán láti mọ tó pa ọmọ mọ́ nísìnyí. Ó ní ká gbókùú ọmọ fún kó ń lọ sí látàrí pé wọ́n mọ̀ pé àṣírí ti fẹ́ tú. Wọ́n dàgbà pé táṣírí bá tú, àwọn tí yóò kàn yóò kàn òun náà. Ó wá ní ká gbọ́mọ fún káwọn lọ sí.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ káàsán sà.
Ẹ káàsán mà o, ẹ ṣeun wa.
Ẹ ra sà.
Yes ma.
Ó ẹ kú ètò.
Ẹ ṣe mà, ẹ bá wa dá sí mà.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín mà.
Gbogbo àwọn tó ń wá justice fún Mohbad, Ọlọ́run á jẹ́ kí gbogbo ilé àtọ̀nà wọn kó tòrò. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé Alọ́ba kò ní ṣẹlẹ̀ sílé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run. Ṣẹ́rímà tó wà wájú yẹn, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ṣẹ́wárí ṣẹ́rí ìyá Mohbad, wọ́n tì ó ń tira ẹ̀. Ṣẹ́rí tó bá tiẹ̀ sọ by mistake or really, torí ó lè padà ní nǹkan tó ń sọ kọ́ nìyẹn. Ó wá jẹ́ bàbá Mohbad ló ní Mohbad o. Ó jẹ́ wọ́n sọ jẹ́ pé bàbá Mohbad ló tọ́ Mohbad. Ẹjọ́ àgbọ̀n kankan. If ká lọ sí court of law, ẹni tó bá tọ́mọ owó ní kò tó òbí ni, ẹni tó tọ́ ọmọ ló lọ mọ. Wọ́n tọmọ yẹn ti kọ́ nínú orin obìnrin yẹn. In fact, ni wọ́n ń tì í, ó tún tira ẹ̀. Mí ìdẹ́ tí wọ́n bá wí o, wọ́n ti kó tán látilẹ̀, wọ́n ti kó ìyá Mohbad tán látilẹ̀ torí etí ẹ̀ ò dì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo wá fẹ́ kí gbogbo yín mọ̀ yìí pé bàbá Mohbad tí most people ń bú yìí, bàbá yìí ìgbà tó ló kú ti sí, ó ti gba kámù. Bàbá yìí ò ṣe social media person.
Bẹ́ẹ̀ni.
Later ni bàbá yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ ń sọ yìí ni blockchain ń sọ bàbá yìí jí. And why are people daft like this? Báwo làwọn èèyàn ṣe daft báyìí? Ó ti gba kádàrá náà. Ṣé bó ti sin ọmọ ẹ̀yin náà lẹ lọ wù ú? Ẹjọ́ gbàtẹ́ wá wù tó ẹ wá ń sunkún pé kán lọ sí ṣó possible, kí ló mú yín lọ wù? Ẹ ṣe jàǹgbà yẹn pé kán má wù ọmọ yìí, kán má wù òkú yìí. Nígbà tẹ wá bú bàbá òkúkú béèrè bóyá DNA àbí kò DNA, bàbá ò mọ̀ nǹkan kan pa yẹn, kò mọ̀ nǹkan kan. Autopsy, bàbá ò mọ̀ kankan, is a local man. Bàbá ò mọ̀ kankan. Ẹ̀yin náà lè dí à bàbá yìí up, ẹ̀yin lè dí à ẹ̀ up bàbá yẹn. Ẹ̀gbọ́n tí bàbá máa ń sọ ni ó lóun ṣe ìrántí àwọn nǹkan kan sìn. Ìwọ náà ló dé kóòtù ló sọ̀rọ̀ pé ibi ọmọ tó ìwà tí bàbá close tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló sọ bàbá jí pé ẹ máa gbọ́ fún mi lóòótọ́, á jẹ́ pé ẹni tó lọ́mọ náà gbé bí ọmọ fún.
Ìyẹn ló fa DNA.
Nǹkan tó ń Àbí iṣẹ́ gbogbo nǹkan tó bàbá yìí òkùnkùn béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn ló fa DNA.
Ẹ̀yin yìí náà ni ẹ̀yin kan lẹ́ní, ẹ̀yin team kan, ẹ̀yin lẹ́ní, ẹ̀yin team kan, ẹ̀yin tẹ̀lé ń ṣe kínní, ẹ̀ ń bá ẹ̀ worst case yìí ni Kàrímọ́ tó dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀, òun dà lẹ́nìí. Bàbá ọmọ kọ̀ọ̀kan, ẹ̀yin lè sáré bọ́ síta, lè bèrè sí ní pariwo, lè ní ẹ pẹ́pẹ́sẹ́ o, bàbá lè fẹ́ lọ sí o, ẹ̀yin lè ní kó má sí o, bàbá ní kó sí ọmọ, ìwọ ló ní kó béèrè autopsy, ìwọ ló ní kó ṣe gbá, ìwọ ló ní kó ṣàwọ. Where is Kàrímọ́ lè ní? Ẹ̀yin lè bèrè kíní, ẹ fẹ́ lè bàbá yìí pa wọn lóun ni ò gbà fún yín náà. Bàbá yóò sọ anything. So nígbà tí bàbá wa ń béèrè justice, ẹjọ́ kí ni problem everybody? Gbogbo yín ẹ ọmọ tí bàbá bí, ẹ kó kúrò lọ́dọ̀ bàbá, bàbá bàbá sọ̀rọ̀ mọ́ bọ́. Nàìjíríà dúró pé àwa ti di family ẹ̀, ẹ̀ dẹ̀ fẹ́ tú para yín lé lórí. Ẹ èèyàn kan wá sọ̀rọ̀ lánàá, màmá Mohbad, problem tí mo rí lára bàbá ní ọ̀rọ̀ tí màá yẹn sọ lẹ́ẹ̀kan sí ipò ń sọ pé ẹ ó lóun ìyàwó níyàwó ẹjọ́, ṣé kìí ṣe ìyàwó níyàwó ni? Ó ti bímọ fún mi, ó ti lọ, ó ti lọ fọkùnrin mi. Ṣé lè rò pé gbogbo ọkùnrin ló máa ń gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Ó lè dùn, ó máa ń tó nínú àwọn obìnrin, bó kó ń tó nínú ọkùnrin. Ipò lọ́fẹ́ lomi ò wá padà. Ìwọ obìnrin tó bá ti lọ fọ́ kọ́ńbì tó fọkọ ẹ lẹ̀, tó padà lọ fọ́ kọ́ńbì kan, bóyá lábẹ́ yẹn ò tún bí ẹ wá padà, má wulẹ̀ padà wá sọ́dọ̀ ọkùnrin mọ́.
Kò ń ṣe gbogbo ọkùnrin ló lè gbà á.
Kò dìyà dágbé.
Kó yá kúkú jókòó síbẹ̀. Ẹ máa share ẹ, ẹ máa share ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà Facebook.
Bàbá mi, bó o bá wulẹ̀ dúró síbẹ̀ yẹn mọ́, padà kó o lọ di ìyá ń dágbé, kó o di single mother jẹ́jẹ́.
Jẹ́jẹ́ jẹ́jẹ́.
Tó bá padà síbi tó ti tó bá padà síbi tó Bàbá mi, tó bá padà síbi tó ti kúrò, wàá lò ṣerú ẹ̀ mọ́.
Ẹ̀tẹ́ ni, ẹ̀tẹ́ ni. Ẹ̀tẹ́ ló máa bá dé.
Torọ́bìnrin máa ń gbàgbé nǹkan, ọkùnrin ò ní gbàgbé o.
Ẹ máa share ẹ o, ẹ̀yin tẹ́ wà Facebook. A máa ring lọ́kọ̀ ọkùnrin ní.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí bó ṣe lè mọ́ ṣe láyé, obìnrin ló máa ń gbàgbé nǹkan, ọkùnrin ò ń gbàgbé nǹkan. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ò gbà kó bá wọn ṣíà obìnrin. Obìnrin kan náà ti dá yẹn mọ́ wa, ká pé mẹ́ta, ká pé mẹ́rin, kájọ máa fọ́.
Ó lè dùn obìnrin níbẹ̀rẹ̀, á padà mú mọ́ra náà ni.
Bẹ́ẹ̀ ni, kó kúrò ní ìyáálé, kó bọ́ sílé ìyàwó, kó kúrò ní ìyẹn, Ọlọ́run ló dá wa mọ́ yẹn.
Ẹ ṣé mọ̀.
Àgbélébù tóbìnrin nìyẹn.
Ẹ ṣé mọ̀.
Bọ́tọ́kùnrin, kó o ti lọ, kó o tún wá padà.
Ah, ó better, ó better kó má wulẹ̀ padà o.
Bẹ́ẹ̀ ni, ṣé o wá fẹ́ kó máa sọ pé ìwọ ìyàwó òun ni? Ó sọ ní kóòtù pé ìyàwó níyàwó.
Wọ́n ló dùn àwọn gan.
Tó believe pé Yes, bá Ọ̀rọ̀ yẹn dùn, ó dùn lọ́wọ́ bọ̀.
Ìyá Mohbad ló dùn àwọn gan tó pa àwọn ìyàwó ìyàwó.
Tó bá jẹ́ pé bó ṣe wá dé, tọmọ ẹ wá kú, tí ìwọ náà ló pè tó fi mọ̀, kó wá bá a kẹ́ ẹ wá jọ máa kó wá sọpọ̀ yẹn ní kó wà nínú ilé ẹ, kí bàbá Mohbad máa wá bẹ̀, kẹ́ ẹ jọ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ò ní rí báyìí.
Kò ní rí bẹ́ẹ̀.
Àwọn tó dẹ̀ ń bá ta ìwọ gbọ́n ju ẹ lọ.
Ẹ ṣe mọ́ mi.
Bẹ́ẹ̀ ni mo.
Torí àwọn èèyàn mi ká tó lè fẹ́ lómi láàyè. Ẹ ṣe gan ni wa, ẹ kú làákàyè mà, ẹ ṣe mà. Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ yìí ti ta kókó mi nípa ọ̀rọ̀
Ẹ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ló tún kí ìpè tó wọlé. Ètò kọmílóminú jù ní wípé ṣẹ́pà ti sọ lórí ètò rí pé tí bàbá àti ìyá tí wọ́n bá ń jà, tó bá di pé wọ́n fẹ́ ṣèyàwó, látàrí ìyàwó tó wọ́n fẹ́ ṣe, ó lè mú wọn pọ̀.
Ẹ já gbọ́rọ̀ ẹ̀ nìyí ná. Ìṣẹ́jú 2 lẹ́ni máa, ẹ má jẹ́ kó pẹ́ jù, ẹ má jẹ́ kó pẹ́ jù mà. Ẹ ló ẹ káàsán.
Hello, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán mọ́sá.
Ok, ẹ ṣeun.
Ṣé ẹ rí tábà níjọba ni ó yẹ kán gbé bàbá, kán gbé ìyá Mohbad yẹn.
Ẹ kí ló ṣe? Kí ló dé?
Ah, statement tó sọ yẹn ni pé bàbá Mohbad kò ló lọ mọ́.
N tó sọ nìyẹn.
Statement n tó yẹ kán ṣe nìyẹn, tán máa arrest ẹ̀, tán bá fún ní tọ́ṣọ̀ tó yẹ kó tọ́ṣọ̀, yóò kan tó ń bẹ nínú ẹ̀. Ọ̀rọ̀ ń bẹ, ìyá yẹn ti mọ àṣírí tó pọ̀ mẹ́. Ìyá yẹn ti mọ àṣírí ó ti mọ ó tó.
Ṣe rí pé àwọn èèyàn tó ti ń gbọ́rọ̀ lọ sí gbogbo
Ẹ má sì mi gbọ́.
Mi sì gbọ́, ẹ mọ̀ pé èrò ọkàn tí yín lẹ̀ ń sọ jáde yẹn.
Alo yẹ kán gbé e, kò sí ìjọba ni, ó yẹ kán gbé ni. Ọmọ tí bàbá tó láti 27 years mọ̀ ló mọ̀ àwọn olóòtú pé nǹkan ló lọ mọ́, wọ́n ti fún lówó ni, ó ti mọ àṣírí ikú tó pọ̀ mẹ́, ó yẹ kán arrest ìyá ẹ̀ nítorí tọ́lọ́run káàtì ọkọ̀ tí ń lò náà àwọn kan ló ń push ẹ̀ bó ṣe wà yẹn. Wọ́n ti mọ̀ pàtẹ́ náà ni, wọ́n ti mọ̀ pé kì í ṣàbíamọ́, kódà kì í ṣàbíara gan. Àbíàgbà ẹ̀ńtán fi ń ṣépè, ẹ̀ńtán fi ń ṣépè òbí ni.
Ah, ọ̀rọ̀ yẹn ṣọ́ọ̀kì àwọn èèyàn gbà tó jáde o, ó dẹ́rù àwọn èèyàn. Voice note yẹn dẹ́rù àwọn èèyàn.
Ẹ̀ńtán fi ń ṣépè, ẹ̀ńtán fi ń ṣépè òbí ni. Ó yẹ ká kó tiẹ̀ kó gbé pamọ́ náà. Wọ́n gbọ́ tẹnu ẹ̀ nígbà tán bá lù tán bá tọ́jú ẹ̀ bó ṣe yẹ ká ṣe á kà á. Ìjọba tí ò sí ni á kà á ka tẹnu ẹ̀, á ka tó mọ̀ ń pọ̀ ọmọ ẹ̀, á ka tán ti sọ fún un tó bá tiẹ̀ mọ̀ nígbà tán ṣe á ka tó ti mọ̀.
Ẹ ṣeun gan ni.
Kán bá wa gbé, kán bá wa gbé, kán bá wa gbé, kán dákun.
Láti ibo lẹ ti ń pè iná?
Saudi Arabia mo ti ń pè.
Láti Saudi Arabia.
Àwa náà fọmọ́ lẹ̀. Saudi ni.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ bá ọmọ yín láyọ̀ àtàlàáfíà o.
Amina yàrá tí inú dùn, kán bá wa gbé, kán ṣàánú wa, kán gbé.
Ẹ ṣeun mọ́.
Dàbọ̀, ẹ máa bẹ́ tó bọ̀.
Ọ̀rọ̀ tí mo bá bọ̀ wá.
Ẹ ayé ẹ̀ ń bọ̀rọ̀ kan.
Tí bàbá béèrè question lọ́wọ́ ìyá Mohbad. Kí ni àtàrí ariwo tó ń pa nígbà tí gbogbo àgbáyé bá ń jà fún justice for Mohbad pé àwọn fẹ́ mọ kú tó pa Mohbad? Míwàá gbogbo alamọ̀ pé inú ilé tó dákẹ́ sí àwọn Wùmí Dàrúsà díje wọn ló wà ń bẹ̀. Tí wọ́n ìyá ọmọ gan wá jáde tó wọ́n sọ pé kán gbé òkú ọ̀fun ọ̀ kí wọ́n lọ sí. Ìyẹn ti ṣó ìpè ìyá Mohbad ti mọ ikú tó pa ọmọ òun.
Wọ́n ní Nǹkan tá wọ́n ní báwọn ṣe fẹ́ Wọ́n ní báwọn ṣe fẹ́ ń tà wọn nìyẹn pé kán lọ sin ọmọ àwọn, àwọn ò fẹ́ gbọ́ nǹkan lẹ́yìn ẹ̀ ló ẹ̀ káàsán sà.
Látàrí pẹ̀lú àwọn Wùmí tán jọ wà.
Ẹ mà ká san ẹ kú ètò.
Tó ẹ káàbọ̀ sórí ètò sáà, ẹ ṣeun sà.
Olúwa kọ́ gbogbo wa mọ̀ ṣe o.
Àmín.
Ẹ ṣe rí ìyá Mohbad yẹn, ó yẹ kán gbé lọ síbi tán ti ń wo alárùn ọpọlọ.
Àwọn ẹ̀dá ni wọ́n wà òkè ni.
Kò wà òkè. Ẹ mọ̀ pé ẹ wo màá fún yín tán bá gba ọmọ lọ́wọ́ wèrè tó bímọ sí títì, ẹ wo bí ìtara ṣe wà lọ́la.
Ah, wèrè ni kí nìyẹn máa le díẹ̀ o, wèrè gan ò ní gbà o.
Ok, ẹ mọ̀ pé ìyá àìsàn tó ń ṣe ìyá Mohbad ó ju ọ̀rọ̀ wèrè lọ. Ibi tí mo rí ọ̀rọ̀ tiẹ̀ sí nìyẹn.
Ṣé pé ẹ rò pé nǹkan kan ṣe wọ́n?
Ẹ jẹ́ bá mi wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Nǹkan ṣe kò wá òkè. Ẹ mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn tó wọṣọ lórí ìwòwò. Ẹ̀dẹ̀rẹ́ ló bẹ́ẹ̀ lómi wọṣọ sọ́rùn, ìwòwò ló rìn. Ó wọṣọ o, ṣùgbọ́n ìwòwò ló wà. Òun lọ̀rọ̀ ìyá Mohbad yẹn, òwe lọ̀rọ̀ ẹ̀ kán yọ kúrò nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn kò ní mí ni wọ́n kàn fẹ́ fi distract èèyàn ni. Number two, èèyàn ó ní kì í ṣe bàbá Mohbad ló lọ́mọ, adúpẹ́ kì í ṣe òun ló lọ́mọ. Taná pè kalẹ̀ lọ́jọ́ tí Mohbad fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ àti bàbá ọmọ.
Ah, ibòmí ilẹ̀ màtí ẹ̀tún gbà lọ yìí pé ta ni ó dúró nídùú bàbá ọkọ ẹ bàbá Mohbad.
Ẹ wọ́n ní tábà ń sunkún àmà rìnà, gbogbo wa lè sùn ká kọrí síbi kan.
Ok, wọ́n á béèrè pé wáì tí ẹ̀ mú bàbá ọmọ lọ síbi wedding ọmọ yín tó fi jẹ́ bàbá Mohbad náà lẹ́kùn síbẹ̀.
Yẹ kán ló ṣe tán fọ́tò tán fi yá as bàbá is part of even if ẹ bá sọ pé ẹ fẹ́ travel lọ sí embassy kan, ṣe fẹ́ kó family yín lọ, wọ́n ní family picture yín tó máa fẹ́ béèrè àwọn nǹkan mi, wọ́n lè ní kẹ́ mú family picture jáde wá, ọ̀ àwọn orúkọ ọmọ yín, date of birth, everything tó má dẹ̀ ti kọ́ sílẹ̀. Ẹ̀yin tó ti rí bí bàbá ọmọ yẹn tẹ́jọ́ ń jẹ́ the same surname, ẹ̀yin lẹ dúró gẹ́gẹ́ bí bàbá ọmọ yẹn fún wọn. Wọn kò sí nǹkan tó kàn wọ́n. Òkè kí la wá fẹ́ sọ? Ẹ rí i pé from there orí ẹ̀ ò pé, àníyàn tí ò wà òkè, orí woman yẹn ò pé. Ẹ má ọ̀rọ̀ ẹ̀ ká má ṣaláìsọ nítorí pé ó ń jí ọkàn àwọn èèyàn sí ohun tó dára ni láti lè ṣe nǹkan lọ́jọ́ iwájú. Torí ọ̀rọ̀ tó sọ ń sìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á pick ọ̀rọ̀ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin á pick ọ̀rọ̀ ń bẹ̀ pé òkè àríkọ́gbọ́n lélẹ́yìí jẹ́ o, ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe àríkọ́gbọ́n, ká fi ṣe ìwà wù lọ́jọ́ iwájú.
Ká fi kọ́gbọ́n o.
Ṣe ti understand? From there ilé àwẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin hàn pé ok, tí bá ti bímọ o, láyé ara mi màá lọ ṣe DNA ọmọ yìí. Báyé mi ni mo ní bóyá.
Bóyá èmi kọ́ personally kì í tiẹ̀ lọ ṣe kójú mi lè wálẹ̀.
Bóyá mi kọ́ bẹ́ẹ̀ ni. Ṣe mọ ọmọ tó bá wà bí gan, tó bá ronú pé lóòótọ́ obìnrin ló bímọ, obìnrin ló bí ọmọ ìfún mi lóòótọ́, ìfọ̀kànbalẹ̀ á wà. Tó bá tí obìnrin yẹn gan tó bá ń ṣe ọkọ ẹ̀, ọkọ yẹn á máa fi ẹ̀mí ìdáríjì, á máa fi bá.
Torí pé ọmọ mi wà lọ́wọ́ ẹ̀.
Ọmọ ẹ̀jẹ̀ mi ó ti tán.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn sà.
It's very simple something.
Ẹ ṣé gan ni.
Yeah, life is very simple. Life is very simple. Ṣùgbọ́n kúlúwa jọ nínú àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà.
Ẹ̀kẹ́ pé.
Ayé gbẹ̀gbẹ̀.
Olóòtú, tá a bá wo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀, gbogbo interview bàbá Mohbad, mi ò rò bá aríbi kan tí bàbá Mohbad tó ti fi ọjọ́ kan ṣépè fún ya Mohbad rí.
Bàbá yìí wà lórí pé Wá n tó pa ọmọ òun.
N tó ṣẹlẹ̀ làwọn ń sọ. Ó tán, káwọn dẹ̀ ṣe DNA.
Wọ́n wá fa ìpè tí Mohbad ń ṣẹ́ fún bàbá Mohbad àti ẹ̀gbọ́n bàbá Mohbad. Kí ló fa ìpè?
Ọ̀rọ̀ yẹn Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn gbọ̀ gan.
Ṣé bóyá kẹjọ unite together, kẹjọ wá justice fún Mohbad ni?
Hello, ẹ káàsán. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ màmá, káàsán sáà.
Orí Yọmí Babátúndé ló ń sọ̀rọ̀.
Orí ọ̀run Babátúndé ló ń sọ̀rọ̀. Voice yẹn máa ń dàbí ìgbà tí mọ́tò wọnú gallop ni.
Ẹ káàsán.
Ẹ ṣeun sá.
Ẹ kú iṣẹ́ ayé nǹkan, mo kí yín o.
Bó kí bàbá.
Ẹ sà, Aláàjì, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ tí n fẹ́ sọ.
Ok.
Jẹ́rí, mo máa appreciate àwọn ìyá ìyá tó máa ń pè lórí QH Radio yìí. Mo máa ń sọ tẹ́tẹ́lẹ̀ pé mo máa appreciate wọ́n. Ìgbà kan orientation mi, wọ́n ti change ẹ̀ fún mi báyìí. Màmá kan máa always sọ wípé wíwọnú ayé tí ìyá Mohbad wọ ayé Mohbad padà ló ṣekú pa. Àná tí mo gbọ́ voice note ìyá Mohbad ni mo ẹ̀ṣẹ̀ believe pé ìyá yẹn ó make sense. Ṣé ẹ yẹ kí n sọ kan fún yín pé ìyá Mohbad pẹ̀lú Wùnmí àti ìyá Wùnmí, wọ́n mọ ikú tó pa Mohbad, wọ́n dẹ̀ ti jọ wà tipẹ́tipẹ́. Wọ́n invite ìyá Mohbad wá ni due to pé wọ́n ti rí i wípé ọpọlọ ẹ̀sùn sẹ́yìn ó ṣe é lò tọ́rọ̀ yìí bá yí tó bá yíwọ́ lọ́ ṣe invite ẹ̀ wá. Àwọn náà ni wọ́n plan bí Mohbad ṣe máa reconcile pẹ̀lú bàbá Mohbad padà. Wọ́n fìyẹn tù ú lójú ni. Tẹ́ bá gbọ́nu voice note tí ìyá yẹn sọ lánàá, ó ní bàbá Mohbad àti ẹnìkan wọ́n ní kó mú aṣọ Mohbad wá. Ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kí bẹ́ẹ̀ máa interview bàbá Mohbad padà lórí ọ̀rọ̀ yẹn ni. Pé òun á fún wọn ní fake aṣọ. Now, ẹ jẹ́ kí n break down ọ̀rọ̀ yẹn fún yín. Ṣé ẹ mọ̀ kí nígbà kan bàbá Mohbad pàtẹ́ interview ẹ̀, ó sọ pé òun ṣe prayer fún Mohbad, wípé òun gbé omi fún un pé kó lọ rí mọ́lẹ̀ ní etí òkun nípa life ẹ̀. Tẹ bá rántí, bàbá Mohbad ló sọ́gbà tẹ kọ́kọ́ interview wọn. Now, máa yìí tún proceed. Nígbà tó rí ọwọ́ tí Wùnmí ń gbé pẹ̀lú ọmọ ẹ̀, ó jáde lọ. Wọ́n wá ní òkè pé àṣìgbé lọ́mọ ẹ gbé o. Ibi tó ọmọ ìdẹ́kẹ̀rẹ́ ẹni tó fẹ́ yìí bẹ̀ ní kú ẹ̀ ti máa wá bọ̀ solution wà o. Aṣọ tó làágùn sí oníkẹ́ lọ mú wá o láti fi ṣèrà padà fún.
Ta ló sọ yẹn?
Bàbá yìí ó ní ibi tí wọ́n lọ.
Ibi tí wọ́n lọ, ṣé bàbá Mohbad ló sọ yẹn jáde?
Bàbá Mohbad lọ. Ẹ̀yin interview wọn náà.
Bàbá Mohbad sọ bẹ́ẹ̀.
Kẹ́ gbọ́.
Èmi ti gbàgbé.
Now, bàbá yìí wọ́n wò pé òun ò ní access sí Wùnmí due to class òun àti Wùnmí. Ó wá pè ya Mohbad pé wá o, nǹkan báyìí, nǹkan báyìí ni òun bá débi tó òun lọ o. Ó síbẹ̀ o, síbẹ̀ o, sí ọ̀dọ̀ pásítọ̀ yẹn o. Nígbà tí àpáàdé máa fún bàbá Mohbad láṣọ, aṣọ tí ò ṣe sweat ẹ̀ ló lọ mú lọ.
Ṣe rí ṣe.
Ṣe rí báyẹn, wọ́n máa yìí mọ nǹkan tó ń ṣe. Òun àtàwọn Wùnmí àti ìyá Wùnmí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Tó lè
Ìyá Mohbad ló ń fún ọ láṣọ fake.
Ó sọnù ọ̀rọ̀ àná náà.
Now.
Ẹ tó ọ̀rọ̀ yẹn lísìtì.
Bóyá táṣọ yẹn bá jò original ni, bóyá ọmọ Yorùbá títí kú.
Kò ní kú. So mo wá fẹ́ mu lábàá pé bí akẹ́yìn tá bàbá Mohbad padà kí wọ́n sọ sórí ọ̀rọ̀ aṣọ yẹn pé báwo ló ṣe jẹ́. Torí nǹkan tó fẹ́ máa fi frame wọn nìyẹn pé Fi frame Nǹkan tó máa fi frame bàbá Mohbad sí ni ẹ pé ó mú Mohbad lọ síbì kan.
Abẹ́ni tó ta kókó. Ẹ máa ṣí ẹ o. Ẹ̀yin tẹ̀ wá Facebook.
So bàbá Mohbad láti jáde wá padà kó wá wẹra ẹ̀
Tó bá mú lọ síbì kan, ṣe bọ́mọ ẹ̀ ni ó lè mú lọ sẹ́ni wí ẹ kó sáà ti má fi ṣe tí ò dáa.
Torí ó sọ, nítorí pé ó sọ pé òun máa pè àwọn èèyàn kan jáde wá láti wá testify sí, òun máa tó àṣírí wọn. Kò sáàṣírí ọ̀kan tó fẹ́ tú.
Ó ti yá. A ti dúró wà.
Àti mọ̀tẹ́tẹ̀lẹ̀.
Àwa náà ti dúró already.
Ah, ilé ayé.
Ọ̀rọ̀ yẹn ta kókó, ó ta kókó.
Ọ̀rọ̀ yẹn ṣọ́ọ̀kì, ó ṣọ́ọ̀kì àyè bọ̀bọ̀.
Ah, ayé ń di àgbàdo lọ́la ní voice note yẹn jáde, ayé kan ju àgbàdo nù ni mo ní ah.
Ó tún kí ọjọ́ àgbàdo nù. So woman yẹn àtàwọn ohun mi, wọ́n ti mọ, wọ́n ti ẹ Mohbad kẹrì. Wọ́n sọ pé ọjọ́ Monday ní Mohbad kú, olótù, kì í ṣe Tuesday. Ìyá Mohbad mọ̀ Mohbad ti kú jọ Monday yẹn. Now, okay.
Owó tà ń wá láyé ò wá tó level ká máa rorò kúrò síra wa báyìí.
Ẹ sà, kí wọ́n tó lè embalm, kí wọ́n tó lè embalm òkú, òkú á ti máa lọ bí i 6-4 hours nílẹ̀. Ok, Mohbad kú jọ Tuesday, ẹ wá embalm ọjọ́ Tuesday, kò possible now. Ọjọ́ Monday ni Mohbad kú, bí aláàjì bí i 12 ọ̀sán Mohbad kú. Nígbà tí wọ́n wò kú ẹ̀ títí tí di ọwọ́ ìrọ̀lẹ́ tí wọ́n hàn tí mọ̀ bó ṣe máa break news yẹn ní Darosha fi ẹ̀ bá mú ẹ̀ kó tó ṣe wàá para pọ̀ ṣe bọ̀ kó tó máa ṣe lọ́jọ́ Tuesday. Nígbà tó fẹ́ ẹ̀ sọ́ta pé Monday náà pé òun, and Karimo sọ̀rọ̀ speech ẹ̀ pé Monday ni Mohbad kú. So it wasn't on Tuesday. Tuesday bàbá yẹn mọ̀ èpo kú. Tuesday náà ṣe reveal kókó kú pàtó sáré tó sáré kiri, but Monday ni Mohbad ti kú. So ìyá Mohbad, she knew everything, ó mọ every damn thing tó ṣẹlẹ̀ sí Mohbad.
Ẹ ṣeun.
So ìyá ìyá kíyà ni.
Ẹ ṣeun, Mr. Orí ọba.
Ẹ ṣe gan lóòtú.
Ẹ ṣe gan.
Ọ̀rọ̀ ẹ ṣe gan.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ yìí.
Mo di ọ̀rọ̀ tí ara àwọn màmá kan pè wọlé lánàá tí wọ́n sọ wípé látàrí pé ìyá Mohbad padà wá sínú ayé Mohbad ló ṣekú pa Mohbad.
Ṣe tí wọ́n gbọ́dọ̀ aṣọ tẹ́ni náà tó sọ sí?
Ọ̀rọ̀ aṣọ ló wà kọ́ mi.
Wọ́n ná ní kán mú aṣọ kan wá bí aládùúrà kan, Aṣọ tó làágùn sí káwọn bá fi ṣe prayer torí ikú tó níwájú ẹ̀.
tó ń sọnù west. Wọ́n sọnù voice note àná.
Ìyá Mohbad náà dẹ̀ tó fẹnu ara wọn sọ pé àwọn fún wọn láṣọ fake. Ó túmọ̀ sí pé.
Olóòtú, ẹ má jẹ́ àgbàgbé wípé spirit Mohbad ò sùn o, gbogbo wọn ò ní sinmi.
Mọ́mì wa.
Ẹ káàsán sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ ṣe mọ́mì.
Ẹ kú ètò. Mo kí ayé bọ̀bọ̀, everybody, mo kí
Ẹ ṣeun mà.
Àdùfẹ́.
In fact, àdùfẹ́ ṣáà ń pòṣe ni, ó ṣáà ń pòṣe lórí ọ̀rọ̀ yìí.
Ṣe rí tó bá yẹ pé ìyá Mohbad kò wá sínú ayé Mohbad ni, Mohbad ò bá má rí ikú he. Ìgbà kan tí mo sọ fún mi. Ẹ lọ́sà.
À ń gbádùn yín mà.
Bàbá yẹn wọ́n fẹ́ fi lóòótọ́ wọ́n sọ̀rọ̀ aṣọ yẹn pé ibi tóun lọ, wọ́n sọ pé ikú wà wájú Mohbad, ó wà bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé wọ́n wá ní pé kán ṣe ìràpadà fún, báwo náà ṣe fẹ́ sọ? Wọn ò lè sọ fún torí olúndẹ̀gún tó gbé sínú ilé. Ìwọ tó wá lọ ọbẹ̀ tó jẹ́ ìyá ẹ̀ tó wá fi lọ ẹ pé nǹkan báyìí wà wájú ọmọ ẹ̀, òfin style kó fi mú aṣọ ẹ̀ wá ká ṣe kinní yìí o. Ìwọ wá jáde lánàá ní fake aṣọ ló fún wọn.
Wọ́n kó bọ́ tó ìyá Mohbad tó kó bára ẹ̀.
Rẹ̀ lánàá.
Ó tún kó bára ẹ̀.
Kókó bá rẹ̀, ó ní ẹ wá tàṣírí yín, òwá ṣe kinní kan, ẹni kan lọ máa ṣe wá ibi tẹ́ mú wọn lọ, ibi tẹ́ mú wọn lọ, fake aṣọ lòún gbé.
Ah, ó jẹ́wọ́ fúnra ẹ̀ finally, òkú Mohbad jáde síta.
Ìwọ fúnra rẹ̀ wà ní àwọn tó pa ọmọ ẹ̀.
Ah, ó dẹ̀ fi máa rẹ̀ sọ.
Torí ìjẹkújẹ.
Ah, God.
Ẹ ó fẹ́ náà rẹ̀ sàn, ó ní fake aṣọ lòún gbé fún yín.
Ẹ fún mi báwo rẹ̀.
Ẹ ti mọ̀ pé obìnrin yẹn, ọpọlọ ẹ ti dọ́bà, ọpọlọ ẹ ó ti orí ẹ ti gbálẹ̀. Tó wá wá oní kò ń ṣe bàbá yẹn ló bí. Ṣé wá rèé tóun sọ yẹn pé bàbá yẹn ló bí, bàbá yẹn kọ́ ló bí? Nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó sọ pé kì í ṣe bàbá yẹn ló bí. Hello?
À ń gbọ́ yín mọ́mì, à ń gbọ́ yín mà.
Tó sọ pé kì í ṣe bàbá yẹn ló bí. Ṣé rí òun tó ń sọ pọ́nrọ̀ pọ́n máa mú kankan lára ẹ̀, máa fi sọ irun orí. Tó bá lọ síbi tó gbé Mohbad sí, tó bá já irun orí ẹ̀, tó já irun orí Liam, wọ́n á ṣe test tó fẹ́ ṣe. Kò nídìí tó kò nídìí kọ́kọ́. Èyí tó ń sọ yẹn, orí ẹ̀ ti gbálẹ̀. Wọ́n sọ pé nígbà àwọn people yìí, wọn ò kàwé, wọn ò ní education, wọn ò kàwé, ọpọlọ wọn ti jọba. Sọ́sì pé torí pé ẹ ó ti wà bẹ́ẹ̀, wọn ò lè ṣe kíní kan. Ẹ ọjọ́ bá ti lọ mú irun orí ìfún egungun tí wọ́n yẹ pé tó bá yẹ pé Mohbad ti di egungun, tó bá mú egungun ẹ̀, tó mú tó píìchì ẹ̀ kìíní, wọ́n á dictate ẹni tó jẹ́, wọ́n á dictate Liam kíákíá. Kò nídìí kí bàbá ẹ̀ lọ tí ó bá gbà kí bàbá yẹn ṣe. Ṣé kan tí mi sọ ìtì yé yín?
Ó yé wa mà.
Kẹ́rí bó ṣe ti rí nǹkan tí bàbá yẹn ṣe sọ pé òun ò ní sí Mohbad sìn, ṣé tó bá ti sín sìn, wọ́n á ti ní kọ́ lọ wu ni. So kọ́ lọ gbogbo ẹ̀kọ́ tó ṣe eléyìí tó fún wa ní ọtí mẹ́ta yẹn pé 3 days, who is she? Ta ni òun? Ta ni òun? Mo wá ní orí ìkẹyìn tó sọ pé agbẹ́jẹ́ nìkan dá àgbòṣìkà ni, ó fowó ẹ̀ pamọ́, owó ẹ̀ owó ọmọ pa owó ní social media. Àwa ló ń bá wí torí pé iṣẹ́ ìmọ̀ yìí sọ pé fún bàbá Mohbad lówó, á gbé owó fún ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò mọ iye tó ń gbé fún bàbá torí ẹ̀ làwọn wèrè ẹ̀ ṣe dìde tó sọ pé ó yẹ kẹ́ kárí ìyá Mohbad along, tá a ti sọ pé kò sí nǹkan tó jọ.
Torí pé owó tí
Ẹ rò pé fún bàbá Mohbad lówó àwọn KH Radio, KH Radio wọ́n gbé owó so wọn ò dẹ̀ mọye tó gbé fún bàbá mọye tó gbé fún bàbá Mohbad.
Wọ́n gbé owó fún In fact, ẹ ṣe mọ́ mi.
Ẹ wọ́n ṣe ń sáré kẹ̀kẹ́, sáré mọ́tò, wọ́n kọlu Ṣe ní ìyá Mohbad yẹn, àní pé wọ́n sọ pé ókè, ó ní ẹ wọ́n sọ pé kọlọ̀ ṣàtọ́sì, wọ́n ṣe kinní kan, àwọn tó pa ọmọ wọ́n fi wọ́n sílẹ̀.
Kọlu kẹ̀kẹ́.
Sọ́gbà tó mú àwọn tó pa ọmọ yẹn kó jáde kó wá sọ fún
Kó dẹ̀ sọ orúkọ wọn jáde fún wa.
Orí Naira Marley, kó sọ fún wa. Orí Naira Marley àti Prime Boy, orí wọn rùn. Tí wọn bá tètè mú, tó bá tètè mú ṣòkòtò wọn tó le, ibi tí wọ́n máa tí kinní máa da tó máa dà sí, àwọn tó máa dà lé lórí ni.
Ẹ rí i pé ṣé ẹ rí tó bá tiẹ̀ ọlọ́dẹ̀ wá ṣe tó bá tiẹ̀ rí Prime Boy rí mú mọ́lẹ̀, tó bá rí tó wọ́n bá tiẹ̀ lówó, Naira Marley jẹ́ kéèyàn bá tòun jẹ́ o, yóò ka gbogbo àṣírí oríṣiríṣi jáde sí tí gbogbo èèyàn máa rí gbogbo ẹ̀ta.
Naira Marley tẹ̀ ti ready.
Ó ti ready Ó ti ready bó ṣe wà pé ẹ wá.
Naira Marley gan ti máa sọ. Lọ́yà ẹ̀gbọ́n ti ready.
Naira Marley máa tú gbogbo àṣírí jáde ní ọmọ èèyàn mọ́ sí tiẹ̀ jó.
Gbogbo àṣírí wọn, ó ti ready. Bó ẹ rọra fi màá yá yẹn sílẹ̀. Ṣẹ́rí ìyá yẹn, ó wà autism, kò pé, ìyá yẹn ò pé, ó dalẹ́ lóko. Torí ẹ̀ opportunity kó dalẹ́ lóko yẹn, yes, opportunity kó dalẹ́ lóko yẹn ní ẹni Wùmí àti yẹ náà fi ń push ẹ̀ ló ṣe ń ṣe nǹkan tó ṣe yẹn. Ṣé èèyàn gidi nìyẹn ló bọ́ síta ló sọ̀sọ̀kúsọ yẹn jáde? Nípa wọn pẹ́ sọ̀kúsọ, gbogbo íńtánẹ́ẹ̀tì kan bẹ̀rẹ̀ sí ní bu ní ìsọkúsọ, ìsọkúsọ kan tó sọ tó ń tìyàn lójú oníwọ́n ọlọ́kùnrin kìíní kan. Ṣé òwò aṣọ oníṣekúṣe ó bó ló ti rá àwọn ọmọ tó ókè kó mú bàbá Mohbad kó gbé wọn jáde fún wa kárí sọ bó ṣe wà nìyẹn.
Ẹ ṣe mọ́mì.
So Obìnrin yẹn orí ẹ̀ ti gbalẹ̀.
Ẹ ṣe mọ́mì.
So ẹ jẹ́ kí n fi sílẹ̀ kẹ́ máa bá ètò kúrò. Owó tó gbé fún bàbá Mohbad ló ń ṣe ní à á gbé owó fún bàbá Mohbad, mo ní à Ẹ ṣe ojú máa dá wàhálà sí.
Bẹ́ẹ̀ni, gbígbé ni, gbígbé ni. Ó ní Nǹkan iṣẹ́ tẹ́ ẹ rán wa yẹn yẹ́ ẹ pé ẹ mọ̀ pé owó tẹ̀yìn QH Radio kó rán mi kí n kó fún wọn, kì í ṣe owó tí mo mú lé wọn lọ́wọ́ o, mo gbé lé wọn lọ́wọ́ ni, torí pé owó ńlá ni.
Pé kí ni ẹ̀ máa dá wàhálà. Wọn ọmọ iye owó tó gbé Òun náà ni ẹni pé àmọ́ owó fún bàbá Mohbad o.
Àmú fún owó kékeré àbí ayé mọ̀ owó kékeré lè máa ní ẹgbà wọn ní kí n mú fún yín.
Wọ́n gbé lé wọn lọ́wọ́ yẹn, ó ní wọn ọmọ tí àtàwọn ẹ̀mẹ̀wá wọn àti gbogbo wọn, wọn ọmọ yẹn kọ́kọ́ ń dà wọ́n lórí irú náà. Ó wá fẹ́ wá sí orí platform wa pé kọ́ lè interview òun, irọ́ ló pa.
Ẹ̀ẹ́dẹ̀ tí ní kò sáyè, ẹ̀yin family tí ní kò sáyè àti gbégilé náà nìyẹn.
Nǹkan tó jọ kó lọ jókòó kó máa sọ̀sọ́ kùsọ̀ ẹ̀ káàkiri. Ẹ jẹ́ kí n fàyè lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣe mọ́ mi.
Alájọ máa ṣe o.
Kí lẹ rí?
Tábà ń jàbí ká kúkọ o.
So wòlíì kan ti sọ pé ikú wà lórí ẹ̀.
Pé lóòótọ́ ni ẹ̀yin àti bàbá Mohbad ẹ̀ ń jà. Bàbá Mohbad tún wá pè yín lórí aago pé wọ́n sọ Ikú wà lórí ẹ̀.
Ọmọ ẹ o. Ọmọ tó bí yẹn.
Olóòtú ẹja gbá pé bàbá Mohbad kan ló bí Mohbad.
Káwa ti àgbà ṣé bóun ló ìyá ìlú ṣàbí.
Bàbá yìí ló tún wá pé wọ́n jíṣẹ́ bàbá yìí pé ikú ń rùn lórí ọmọ yìí o.
Lọ́mọ tí wọ́n bí o.
Ìwà ìwọ ló ní access sínú ilé wọn.
Mú aṣọ ẹ̀ tó ti làágùn sí wa o.
Ìwọ náà ló tún wá jẹ́ àkóbá fún ọmọ.
Fúnra ara wọn ló wá jáde.
Olóòtú ẹ̀mẹ́ta parọ́tara jẹ gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ọ̀tọ̀ níṣẹ́ tán rọ̀, ọ̀tọ̀ níṣẹ́ tó jẹ́. Spirit Mohbad ló wọnú ìyá Mohbad láti mọ tú àṣírí jáde. Spirit Mohbad ló wọnú ìyá Mohbad láti mọ tú àṣírí jáde, torí pé ó yẹ kí ìyá jẹ́ àgbélébù fún ọmọ ẹ̀ ni. Kò á jẹ́ àgbélébù fún ọmọ ẹ̀, kòtò ló wá jẹ́ fún ọmọ.
Ah, wọ́n láwọn fún ọ láṣọ fake kò tí ẹ yẹ.
Kòtò.
Ajajaja.
Ìyá Mohbad ló gbẹ́ kòtò ikú fún ọmọ ẹ̀.
Á tiẹ̀ wá ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́.
Ẹ tún wá sọ jáde lánàá pé ẹ̀rọ mọ̀ mú aṣọ fake.
Ṣe é á wá ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́.
Kò ní ṣiṣẹ́.
Ṣé bá aṣọ tiẹ̀ ló yẹ kán fún bàbá?
Ṣé bàbá Mohbad wà rògbò sọ ọmọ tí wọ́n ti fi sílẹ̀ fún wa 10 years? Bàbá yẹn náà ló tún wá pé báyìí báyìí báyìí. Ẹ òótọ́ ni wọ́n, ìyá yóò kì í ṣe abiyamọ o. Wọ́n pè wọ́n sọ fún ẹ pé ikú ń rùn lórí ọmọ ẹ. Ó lóòótọ́ ni Ẹ̀yin lè tẹ̀ kọ́kọ́ sá kúrò nílé ọkọ tẹ́ ẹ tiẹ̀ wáyé pé ọmọ àárọ̀ mi mọ̀ lélẹ́yìí.
Ó wá ó jẹ́rọ́ ni. Ẹ mọ tó fọ́ ni, ẹnìkan sọ pé
Ẹ dẹ̀ sọ pé wọ́n jíṣẹ́ wípé ọmọ ológo ni.
Ẹnìkan sọ pé ká tiẹ̀ wá pé kò gba bàbá Mohbad gbọ́, bó tiẹ̀ gbọ́ sétí àti ìyá Mohbad àtàṣọ lọ́yẹ̀ kẹjọ dọ́dọ̀ bàbá Mohbad. Ọ̀yá ẹ̀sùn bí tẹ́ ti gbọ́ kẹ́kẹ́ kájọ aṣọ ẹ̀ mẹ́ta rèé.
Ẹ já lọ síbẹ̀.
Ká lọ gbọ́ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Ìyá Mohbad lè fẹnu ara wọn sọ wípé àwọn fún wọn láṣọ fake, àwọn ò fún wọn láṣọ tó jẹ́ ti Mohbad gangan.
Aṣọ tó jẹ́ ti Mohbad gangan.
Wọ́n dẹ̀ fi ẹnu ara wọn sọ jáde.
Meanwhile, ọkàn bàbá dẹ̀ ti balẹ̀ pé àwọn ti ráṣọ gbà.
Ṣé ẹ rí gbogbo àwọn èèyàn tí wọ́n ti àní ká mẹ́nu kúrò lórí topic yìí?
N tó sú mi nínú ọ̀rọ̀ yìí ni pé ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a ti ń gbé àwọn ìròyìn tuntun tuntun kan wọlé, tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn tó ń jiyàn gbé lẹ́kìtì kankan, tá a ti ń gbé àwọn ìròyìn Kwara wá. Ẹ̀ka tó gbọ́ táwọn ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ míì àkàtò jáde síta ni. Abẹ́rẹ́ pé tí àǹbáàdì ṣe yìí, ó kàn tó release ọ̀rọ̀ síta fún blogger láti máa rí nǹkan sọ́ọ́ tí wọ́n ní.
Kó ló release ọ̀rọ̀, spirit Mohbad ni.
Ṣé spirit Mohbad ni?
Spirit Mohbad ni.
Òun ló ń ṣe àwọn iṣẹ́ yẹn.
Ibi tí Mohbad gan wà báyìí, ó mọ̀ pé ìyá òun da òun.
Ìyá aláṣọ fake ló ń fún wọn gbọ́n ní kú wà níwájú ọmọ yẹn.
Ìyá Mohbad lójú ayé, ó tún wà dà lẹ́yìn ìgbà tọmọ yẹn tún wà kú tán. Àwa làárọ̀ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ń rí wa.
Ó ń rí gbogbo wa.
Spirit Mohbad ló wọnú ìyá ọmọ yẹn. Iṣẹ́ tí wọ́n rán ìyá Wùmí, iṣẹ́ ẹ̀kọ́ ló jẹ́ jáde lánàá.
Ah, ìyá Mohbad sọ̀rọ̀.
Ìyá tẹ́ ẹ jáde tẹ́ ẹ sọ wípé kán bí bàbá Mohbad fúnra ẹ pé nígbà tó ń lóyún Mohbad, ṣé o gẹ́mẹ̀ pé òun lóyún Mohbad?
Ó ṣe ọmọ yẹn oṣù tó yíwà gan.
Ṣé mo yọ oṣù tó yíwà lọ́dọ̀ ẹ̀yin kan ti tara yín síta pé oníranù nìyí. Ẹ ti tara yín síta pé oníranù nìyí.
Bó ṣe ká sọ pé wọ́n ń kọ́ ìyá Mohbad ni àbí ó ń jáde láti inú wọn fúnra ra wọn?
Ọ̀tọ̀ ni tí wọ́n kọ́ ìyá Mohbad láti wá ṣe o.
Wọ́n kàn change topic láàrin méjì ni.
Bẹ̀rẹ̀ pé látàrí pé wọ́n rí pé bàbá Mohbad wá sí QH, bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ibi tọ́rọ̀ yìí ń lọ.
Wọ́n rí pé àti ní local àti ní international.
Wọ́n máa invite àwọn tó kù ńgbà tó bá yá. Torí tẹ́ bá rí inú ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n sọ pé kẹ́yìn invite àwọn dàrúsà, gbogbo àwọn Wùmí. Wọ́n ní kébi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n máa invite àwọn ńgbà tó bá yá. Wọ́n padà lọ lo channel ya Mohbad pé ní àṣà Yorùbá wọ́n mọ̀ pé
obìnrin ló mẹ́ni tó bí ọmọ fún.
So kó wá jáde, kó wá social media pé bàbá Mohbad kan ló lọ ọmọ.
lọ sọ pé Ẹ jọ̀ọ́.
Bàbá Mohbad wà láyé.
But ìbéèrè
iṣẹ́ tó wá rán wọn kọ́ náà wá ń jẹ́ nísìn.
But ìbéèrè wa ni wípé, ìbéèrè ni wípé tí èèyàn bá ń kọ́ra wọn ní ọgbọ́n, mọ́mí wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n láwọn pípù yẹn ò kàwé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn ò kàwé, ẹlòmíì ka ọgbọ́n orí. Lásìkò tí wọ́n bá ń kọ́ra wọn lọ́gbọ́n yẹn, ṣé wọn kì í rò pé tá a bá tiẹ̀ dá ọgbọ́n yẹn báyìí, tó bá já síbi báyìí, kí ni nǹkan tá a máa ṣe? Nígbà tí gbogbo ọ̀rọ̀ lọ ń sìn tí ìyá Mohbad sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ bínú, ẹ jọ ẹn tí because tí ilé ẹjọ́ gan bá fẹ́ dá sọ̀rọ̀ yìí sìn ní tí wọ́n máa sọ ni wípé ẹ jẹ́ ká rí ẹni tó jẹ́ rí fada fún bàbá Mohbad gangan, fún Mohbad fúnra rẹ̀.
Ẹjọ́ tó ń kọ́ra wọn lè succeed o, látàrí pé wọ́n dúró rí kíyà Mohbad kò pariwo síta pé bàbá Mohbad kọ́ ló ní ọmọ.
Òun náà ní ṣé wọ́n wá tí wọ́n gbàgbé pé Ẹ mọ iná là ń sọ, ẹ máa gbọ́, ẹ mọ tí wọ́n wá gbàgbé sí ta wá wọ́n á kàn béèrè pé òkè ta ni bàbá Mohbad, ẹ produce ẹ̀ sí.
bàbá Mohbad yọwọ́ kó.
Ẹ ká sán o.
Ẹ káàsán, ẹ kú ètò sá o.
Ẹ rárá sà.
Yes sir, ẹ kú mo dẹ̀ kí bàbá wa náà tó wà lórí ìjókòó, ẹ kú òye o. Ọlọ́run á tó máa ràn yín lọ́wọ́ sá, Ọlọ́run á máa gbà fún wa o.
Àmín.
Ṣé rí nǹkan tèmi ní kí n sọ gẹ́gẹ́ bí ọmọdé ara tèmi ni pé ṣé rí aṣọ Mohbad tí ìyá ẹ̀ kọ̀ láti múlẹ̀ yẹn, ẹ mọ nǹkan tó ṣe ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Inú ni bí ni ló fi ṣe bẹ́ẹ̀ fún bàbá ẹ̀. Ó ń ro wípé tí òun bá mú aṣọ yẹn, aṣọ gidi yẹn tí ọmọ yẹn sweat sí fún bàbá Mohbad, bóyá bàbá Mohbad wọn máa bóyá tó pé kò ní access láti gbà kan lọ́wọ́ ọmọ ẹ̀ mọ́, bóyá wípé òun ò rí kan gbà mọ́ lọ́wọ́ ọmọ òun, bóyá fẹ́ ṣògùn ìfẹ́ràn sí ọmọ ẹ̀.
Ok, ọ̀nà ibi tó ń ronú gbà nìyẹn.
Ṣùgbọ́n ìwọ̀rọ̀ tẹ́yìn náà sọ àlàyé ó tẹ̀ kó mú aṣọ yẹn.
Pé bólúwẹ̀ ti ẹ̀ gbọ́ ti ikú, bólúwẹ̀ ti ẹ̀ gbọ́ pé ikú yẹn ó jẹ́ irọ́ ni o, ó jẹ́ òótọ́ ni o, aṣọ gidi ló yẹ kó fi lẹ̀.
Òun ò ronú kú, òun ronú wípé bóyá ọmọ lè máa nífẹ̀ẹ́ bàbá ẹ̀, kó lè máa fún bàbá ẹ̀, kọ́mọ́ lè máa fún bàbá ẹ̀ ní nǹkan, bóyá ògùn ìfẹ́ràn ni bàbá fẹ́ fi aṣọ yẹn ṣe. Ibi tó ronú lọ nìyẹn, tó fi bá tọmọ yẹn jẹ́ nìyẹn. Ibi tó ronú.
Ẹ ṣe gan ni, ẹ kú làákàyè.
So, ẹ ṣe, yes sir.
Ẹ ṣeun sà.
Yes sir.
Olóòtú, èmi ò ní gbà ní ẹ, irú abiyamọ ló máa ronú báyìí.
Irọ́, ṣẹ́ni tí ẹ̀gbọ́n yẹn sọ.
Abiyamọ tó bá gbọ́ ikú.
Ṣẹ́ni tẹ́gbọ́n yẹn sọ, ayé gbẹ̀ngbẹ̀ ní tẹ́gbọ́n yẹn sọ, ó possible. Ẹ̀ ń pé ẹ̀yin lẹ mú ọmọ sọ́dọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yìí ń pawó, owó gidi dẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ bówó ṣe ń kàn yín, bẹ́ẹ̀ ṣe ń rówó gbà ní gbogbo gbà. Ìyá ò sí lọ́dọ̀ yín mọ́. Ìyá wa pè yín jọ́ kan pé wọ́n láwọn ẹ wà rò pé ọlọ́pọlọ kíkú, èmi ló fẹ́ fi ọ̀rọ̀ ikú ọmọdé rúbà. Ó kí gbà aṣọ ẹ̀ lélẹ̀, òun rò pé fẹ́ lo orí ọmọ ẹ̀ according to ẹni tí ó pè wá tán sìn. Á wá rò wípé èmi ìwọ fẹ́ máa tàn.
Kò wáyé kó wá sọ̀rọ̀ yẹn jáde lánàá nù.
Ibi tí mo lọ gángan nìyẹn. Ẹ ló mà.
Àdùfẹ́, ẹ káàsán, ẹ kúṣẹ́ ọpọlọ.
Ẹ káàsán ma.
Yes, ma.
Olúwa túbọ̀ máa fún yín ṣe.
Àmín mà.
Ṣe rí i pé à ń sọ ní ojoojúmọ́ kóbìnrin yìí ò ń ṣàbíyamọ. Ṣé àbíyamọ kò ń ṣe nǹkan téèyàn ń ṣe? Ṣe rí pé kò ń ṣàbíyamọ?
Ah,
Kọ́ tẹ̀ máa rí i pé ikú wà níwájú ọmọ kọ́ ní nǹkan kan lásán, nǹkan kékeré lásán.
Orí fífọ́ lásán, orí fífọ́ lásán.
Ta ló yẹ kó dìde? Wọ́n wá ń fẹnu sọ́ọ̀sìn pé òun Òun fake aṣọ fún wọn.
Ó fún wọn láṣọ fake. Àjàjàjà, látẹnu ìyá ẹ, látẹnu ẹ.
Ta ló ṣe kú pa? Ṣé ìyá ọkọ ló ṣe kú pa? Àdó náwó nínú ikú ọmọ yẹn, òun náà wà ń bẹ̀. Ó mọ nǹkan tó pa ọmọ yẹn.
Tẹ́lẹ̀ mi bá ti rojọ́ jù báyìí, á tó rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀.
Ó sọ pé òun ò ṣe ṣìnà, òun kàn róró, òun lọ fún neighbor ló ń jẹ. Ìyàwó ilé, ó kàn róró sáyà, ó lọ fún neighbor ló ń jẹ. Kí ló wá sọ ń sìn? Òun kọ́ ló fẹnu ara ẹ̀ sọ pé ọ̀nà bí lòun.
Lẹ́fi sọ pé àfúrà rẹ̀ ló tó jáde.
Fúnra ló tún sọ jáde.
Lẹ́fi ní láyé bàbá fi ní àbí àbókù wọ́n láti spirit Mohbad wọnú ìyá yìí ni.
Spirit Mohbad ti ń jà sẹ́ẹ̀.
Kó wá ṣe fún Wùnmí, kò ṣe ní gba Wùnmí lóbìnrin, á gba Wùnmí lóbìnrin. Wùnmí ọ̀nà bí tóun náà ń ṣe, Wùnmí ń ṣe, wọ́n jọ bára wọn dọ́gba ni.
Ẹnu ara ìlú fi wá sọ.
Oníyà ló máa jẹ èyí tó jù.
Ó ní bàbá báyìí kọ́ ló ń bí Mohbad fún.
sọ pé àdúrà tí ò bá máa já ọlọ́ba, Ọlọ́run kúkú ṣé kò já lọ́ba mọ́. Ṣé obìnrin nìyẹn? Anábíàgbá ni, kò ń ṣàbíamọ.
Íńtánẹ́ẹ̀tì ti dákẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá Mohbad tó ju ariwo síta.
Tí wọ́n ń ṣépè fún ni, obìnrin tó ń jí ṣépè fún ni. Irọ́ dẹ̀ ló pa. Bàbá Mohbad ló ní Mohbad, ó kàn fẹ́ fi parọ́ ni. Bàbá Mohbad ló ní, irọ́ ló pa.
Ibi tọ́rọ̀ tiẹ̀ ṣe, ibi tọ́rọ̀ tiẹ̀ wá lọ yìí, ṣe rí mà, problem tó máa ń wà nínú nǹkan báyìí, òun ni pé wọ́n ní ibi tíntín létí àwọn gbẹ̀gìrì, tí ojú bá kúrò, ọkàn ò ní kúrò. Ǹjẹ́ mo lè bá yín bẹ́ẹ̀ tẹ̀ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n sì máa ṣe DNA Mohbad àti bàbá Mohbad.
Kàn ṣe, bàbá Mohbad ló ní.
Wọ́n á padà rò pé ẹ̀wù Ẹ jẹ́ ká yà ṣe, because ọkàn á máa lọ bẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dùn náà àbí.
Bàbá Mohbad. Aláàjì.
Olóòtú sọ yẹn pé Mohbad kò tó kú.
Ló ṣe ń sọ bẹ́ẹ̀.
Mọ́mì, kí Mohbad tó kú, ọmọ street ni Mohbad.
Nítorí DNA ọmọ Wùmí ló ṣe ń sọ gbogbo kọ́tọ̀kọ́tọ̀ yẹn.
Torí DNA ni.
Ọmọ street ni Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ kìí ṣe bàbá Mohbad ló bí Mohbad, wọ́n á ti fi kú lójú títì.
Kọ́ba má ṣe DNA Liam ló ṣe ń sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àti òótọ́ ni, ọ̀rọ̀ àti kan, ọ̀rọ̀ àti kan.
Nítorí DNA Liam ló ṣe ń sọ oríṣiríṣi.
Torí DNA ni.
Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo nǹkan tó máa fún kò ní rí gbà láti rí bá tú. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ti fún gbogbo wọn lépè níjọ́ tó di day 4 tí bàbá Mohbad ò fi lọ́njọ́ Friday last week Thursday. Ó ní gbogbo ẹni tó bá ní ká má rí justice, ó ní gbogbo àdúrà èpè tó wà ní ọdún yìí, ó ló máa ṣẹlẹ̀ wọn lórí.
Àbí.
Ó ní wọ́n máa tú àṣírí ara wọn, ṣáṣírí wọn ò tí ń tú.
Ìyá Mohbad jáde lẹ́nu ẹ̀mí tí ìbá ti ń sọ̀rọ̀ jù, á fi ọ̀rọ̀ múra ẹ̀ láàrin méjì.
Àṣírí ìyá Mohbad ti ń tú. Ṣẹgbẹ́ kó tún sọ pé òun tún yìí, ó lóun yìí tún máa jáde o.
Bẹ́ẹ̀ ni, íńtánẹ́ẹ̀tì náà wá dúró, íńtánẹ́ẹ̀tì náà wá dúró dè wọ́n. Now ẹni pípi tọ̀rọ̀ lọ sí ó mì pé kò ní surprise wa tá a bá rí fake Tá a bá rí fake bàbá Mohbad lọ́kọ̀ báyìí.
Kó máa Àlẹ́ jẹ́ kó máa bọ̀. Àlẹ́ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́
A lè rí ẹnìkan tó jẹ́ onífìlà gogoro kan tákì jáde pé orúkọ mi ní Lámídì, èmi mo bí Mohbad.
Irọ́ ni, bàbá Mohbad ló ní Mohbad, kò sẹ́lòmíì. Èmi wà sure that bàbá Mohbad ló ní. Kọ́fẹ́ni tí ọmọ sùn lé.
Ọ̀rọ̀ tó sọ jáde yẹn, àwọn gá lọ sùn wá rò pé ẹyin dẹ̀ lóhùn tó bá ti bọ́ tara yìí kò ṣe kó padà mọ́.
Àwọn yẹn, irọ́ o, àwọn yẹn ò ní onú tó ń rò. Wọn ò ronú. Bẹ́ẹ̀ ni, wọn ò ní inú tó ń rò. Àwọn ìyá Mohbad ò ní inú tó ń rò. Òpònú obìnrin ni, òpònú ayérádé, obìnrin tí yóò gbọdọ̀ jí rí láàárọ̀ kùtùkùtù. Tọmọ èèyàn bá máa lọ lé ọkọ, ilé ìyàwó, ẹ jẹ́ ká wò ó dáadáa, irú ìyá ìyàwó yọkọ, àwọn yọkọ bí ìyá Wùnmí àti ìyá Mohbad, Ọlọ́run má jẹ́ kọ́ ọmọ wa ṣàgbákò wọn.
Àmín.
Àwọn àgbákò ìyá ni, àgbákò obìnrin. Ọlọ́run á fún yín ṣẹjá máa bẹ́tò lọ ń tọ́ rẹ̀. Gbogbo ibi tó bá máa gbé dé kó máa gbé nìṣó, àwà lẹ́yìn bàbá Mohbad.
Ẹ ṣe mà.
Àwọn abiyamọ ayé, àwà lẹ́yìn ẹ̀. Ẹ ṣeun.
Yes ma. Ayé gbogbo ẹ jẹ́ kí a máa lọlé kálíbà láǹfààní àti padà wá tó bá di ní abala kejì ètò.
Olóòtú,
Ẹ̀yin tí Gbogbo ẹni tó bá ti ń pèsè direct call yẹn, orí WhatsApp call ní kẹ́ ẹ pè sí, à receive direct call.
spirit Mohbad.
WhatsApp call, WhatsApp call ni a ní pé kẹ́ ẹ pè wá sí mọ́. Ṣé ń gbọ́? WhatsApp call ní kẹ́ ẹ pè wá sí.
WhatsApp call, WhatsApp call.
Ìyá Mohbad ó fẹ́ cause distraction lórí ọ̀rọ̀ DNA Liam ni.
Àwọn èèyàn dẹ̀ dúró sórí ẹ̀, wọ́n láwọn ò ní kúrò.
Àní kò lórí justice for Mohbad, autopsy àti DNA Liam.
Àwọn èèyàn kúrò mbẹ̀ Wọ́n serious.
Bẹ́ẹ̀ni.
Ẹ já máa lọ lé for now.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin olólùfẹ́ pátápátá, pàápàá jùlọ ẹ̀yin QH family àti ẹ̀yin tí ẹ̀ ń wà lórí Quadri Hamzat fans page pátápátá la kí pé ẹ ṣé o, ẹ kú àdúró tí kó tó gbàtà tó jọ máa pàdé. Orúkọ tèmi náà ni Adébọ́lá Ọlágbájú tó gbé wá sí ayé bọ̀bọ̀ àti lórúkọ Àdùfẹ́ tó kéwì.
Kò yí padà. Bẹ́ẹ̀ ni, because tẹ̀gẹ̀gẹ̀ á ní pé tá a jọ kéwì kéwì, ẹ̀yin náà kéwì. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ ṣé gan ni o. Á pàdé tó bá di ní abala kejì lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.